Gbogbo ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run. A ti wá sí láyè báyìí, ó tó jọ́ mẹ́ta. Ó ṣe kíní connection, ó kọ finishing sí. Ṣé ìpè network yẹn ò dá? Ẹ bá mi wọ́yá lẹ́sìn yẹn bó ṣe dára.
Òun ló ń fún.
Ah, WhatsApp number tí a máa pè sí, ẹ bá a ṣe láti ibẹ̀ yẹn. Torí ó sẹ́wọ̀n ló ń gbé wá. Ó sẹ́wọ̀n ló ń gbé wá o. WhatsApp olè ó sẹ́wọ̀n tí yẹn ló ń gbé wá.
Ok.
08156 ni.
Àwọn mo ti pín ẹ̀ mọ́ orúkọ topic.
08156908114.
Ẹ kì í change.
Kí ni ọ̀nà àbáyọ fún àwọn ọmọ Yorùbá ní àkọ́rí ètò alẹ́ yìí? Gbẹ̀yìn tẹ̀sẹ̀ ń worí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Kí ni ọ̀nà àbáyọ fún gbogbo ọmọ Yorùbá? Òun ni àkọ́rí ètò alẹ́ yìí. Látìgbà tí ilẹ̀ Yorùbá ti wà, àwọn nǹkan kan làwọn èèyàn rí, àwọn nǹkan kan ní ó ń ṣẹlẹ̀ tá a fi rò pé ó yẹ kí ìran Yorùbá, ó yẹ ká dá dúró. Àwọn nǹkan kan ló ti ń ṣẹlẹ̀ tipẹ́ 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 tá a rò pé ìran Yorùbá ó yẹ ká dá dúró. Nígbà tó tún wá di pé ìran Yorùbá wá sọ pé wá fẹ́ dá dúró báyìí, ah, ló ń ṣẹlẹ̀ tí wọ́n wá yà lẹ́nu o. Kí ló dé tó jẹ́ pé tí Yorùbá bá ti kóra wá ti pa fẹ́ ṣe yẹn kan, ní tá a fẹ́ ṣe yìí náà, àwọn ọmọ Yorùbá náà ni ó dàrú? Tí Yorùbá ti wá ọ̀nà àbáyọ, àwọn tí ó tún wá tẹ alátakò Yorùbá, ọmọ Yorùbá náà ni ó tún ní ó jẹ́. Àwọn èèyàn lè pè wọlé, àwọn èèyàn lè pè wọlé. 08156908114 lẹ́ẹ̀ máa pè sí nọ́mbà mi yẹn gan, 08156908114. Kí ni àbáyọ sí fún ọ̀rọ̀ Yorùbá, pàápàá jùlọ Yorùbá nation? Pé wọ́n kí but kí wọ́n ṣe Yorùbá nation kan ní ìkéde yẹn kí là ń lọ pé Yorùbá nation kẹwàá lára àǹtá fẹ́ sọ ni. Torí ńgbà àwọn gbé Yorùbá nation dìde báyìí ní ìsìn báyìí, àwọn ọmọ Yorùbá ló tún tako Yorùbá nation tó gbé jáde. Fàpẹẹrẹ, ẹ wo orú ọkùnrin tó wà ní Ìwó yìí tá a ṣe program ẹ̀ńjọ́ wo, Dáúdù ọmọ lásán, àwọn tó káwọn Tàlíbà wọlé ń jọ sí tán ní ike Tàlíbà làwọn kó wọlé, pípa àwọn fẹ́ gbẹ́bọ́ wo ni, láwọn fẹ́ gbẹ́bọ́ wo ni pé ní Nàìjíríà àró mímú. Ẹ tí wọn tán ṣe ń sìn, wọ́n wá lọ káwọn ọmọ kéékèèké mọ́ kó wọn sọ̀dí, wọ́n á pariwo Islamic nation, Islamic nation, Islamic nation. Bí Islamic nation bá dúró, kò tẹ̀ sí kò sí tó jẹ́ Islamic nation náà, Arab nation ló tún wà. Arab nation, kò sí tó jẹ́ Islamic nation, torí mo ti fún rẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn gan, Dáúdà ọmọ lásán tó pẹ̀lẹ́ dára àdúgbò tó ń sọ̀rọ̀ kò mọ tó ń sọ. Ṣùgbọ́n ibi tí mo lọ kọ́ nìyẹn. Ibi tí mo lọ gan ni pé nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ nǹkan ṣe yìí, ṣé ìntàfẹ́ máa bá lọ ní kí àwọn Yorùbá kò mọ gbé sókè káwọn kò mọ jàn wálẹ̀, àti pàápàá jùlọ àwọn ògo ọ̀la wa táwọn òbí wọn ní wọ́n lọ bí wọ́n ní wọ́n lọ kéwú tí wọ́n ti wá kó sẹ́yìn. Bóyá bẹ̀rẹ̀ ní ilẹ̀ àwọn Haúsá lélẹ́yìí táwọn ará mú group, wọ́n kàn create group yẹn ni. Tí group yẹn sáà ti pé àwọn ò ní ẹnìkan takò wọn, ẹnìkan takò wọn, ẹnìkan takò wọn, ẹnìkan kà á gá yìí group yẹn wọn mọ́ lọ́wọ́. Irú àwọn ọmọ tán kó ìbánisẹ̀ yẹn, wọ́n kàn mọ́ ràbá fún wọn, mọ́ kó bọ̀ fún wọn, tán kó bọ̀ fún wọn báyìí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ terrorist group ní north nìyẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, kò sí bó ṣe bẹ̀rẹ̀ ojú báyẹn lọ. Àwọn kan wà, wọ́n láwọn ò fẹ́ kí ẹnìkan ó kàwé ọ̀rọ̀ Boko Haram, wọ́n mọ bíbí book wọn ìbẹ̀rẹ̀, wọ́n kàn gbàgbẹ́ yẹn wọlé ni. Bí northern part of Nigeria ní ìsìn báyìí báyìí ó ti bàjẹ́. Àwọn kan náà wàá tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá of recent tí wọ́n já àwọn èèyàn gbé, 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 já àwọn èèyàn gbé. Talọmọ tálámọ tó wà nídìí ẹ̀. Kí ni ọ̀nà àbáyọ fún ọmọ Yorùbá ní táìsì program yìí? Kí ni ọ̀nà àbáyọ? Ẹ̀jọ̀ ń tọrọ ẹ bá fẹ́ pé kò kó pòsò yìí, nọ́mbà tí òfìlẹ̀ yẹn, 08156908114. WhatsApp call nìkan la fẹ́ pé la fẹ́ gbà, WhatsApp call nìkan ni. Kí ni ọ̀nà àbáyọ? Ẹ bá mi tan máìkì kejì yẹn torí tí kò bá wọlé, àbí báwo ni a ṣe máa ṣe? Kí ni ọ̀nà àbáyọ? Àbí ká sì máa bá lọ báyìí náà ni pé wẹ́ ká máa fo rórí mọ́ lọ, ká máa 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 rórí mọ́ lọ.
Kò sí nǹkan kan tí Yorùbá ti fẹ́ ṣe, ẹni tó bá máa já àtàkò kínní yẹn, Yorùbá náà ló tún máa jẹ́. Kò sí nǹkan ọ̀hún tí Yorùbá fẹ́ ṣe, ẹ má máa já àtàkò kínní yẹn, Yorùbá náà ló máa jẹ́. Ó yẹ pé Yorùbá ló tún ń tako ọmọ Yorùbá, àbí ká sọ pé Arabic nation tàbí kílẹ̀ àwọn eléyìí pé bóyá ká ikú ewu lẹ̀ support Arabic nation àbí Islamic nation ní tí wọ́n bá wọn fẹ́ ká support ẹ̀, àti ẹ̀ lè support ẹ̀, torí gbogbo àwọn Arab nation gan wọn ò gbádùn. Kí ni ọ̀nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ? Ṣé ká filẹ̀ báyìí ni àbí ó lọ́nà àbáyọ? Program tálẹ̀ mo kàn fẹ́ káwọn èèyàn fi jíròrò, kẹ́bọ̀dì ó fi mind ẹ̀ ni. Ìmọ̀ tí ń ṣe ìran Yorùbá, ìmọ̀ tó ń ṣẹlẹ̀ bí akọ́nà ó ṣàánú wa, káwọn alálẹ̀ òdìdí sọ̀rọ̀ wa, káwọn alálẹ̀ òdìdí sọ̀rọ̀ wa. Bí ìmọ̀ tó ń ṣe ìran Yorùbá, níbo náà ti bẹ̀rẹ̀? Tá a bá ń sọ̀rọ̀ pé ẹ̀sìn ni, àwọn mélòó kò bí a máa ń tako ẹ̀sìn, but ẹ̀sìn wà lára àwọn nǹkan tó fi da ọpọlọ wa rú. Ibi ẹ̀sìn, believe wa, wọ́n ti touch ẹ̀, wọ́n ti touch believe wa. Fún àpẹẹrẹ, mo bẹ́ẹ̀ nìyẹn kan sọ̀rọ̀ kankan lẹ́ẹ̀kan pé ibi tó ti touch believe wa rèé, wọ́n jẹ́ ká rí i pé wọ́n nígbà tí wọ́n dé, wọ́n fún wa lẹ́sìn, right? Wọ́n jẹ́ ká wá páròwò tiẹ̀ níyẹn kan, àwo lẹ́sìn àníyàn kan tó dáa, àgbà yẹn gbọ́ àyà lẹ́sìn. Wọ́n jẹ́ ká orí pààrọ̀ lẹ́sìn. Wọ́n á sọ fún wa pé táyà ìgbà kan, hellfire kan, táyà ṣe kínní kan, paradise kan. Tó gbogbo ohun tí wọ́n wá plan sí wa lórí, tán plan sí wa lórí ni pé bí a ṣe mọ níbẹ̀rù kí ẹ̀ náà plan sí wa lọ́kàn, bá sì mọ níbẹ̀rù gbogbo nǹkan tá a ti fẹ́ ṣe, á mọ̀ wò pé ṣé kìíní yìí ṣé yóò favour Ọlọ́run, pé ṣé yóò favour Allah ọgọ́ tán kó gbé fún wa, pé ṣé yóò favour Ọlọ́run, ní kéde tá a fẹ́ ṣe yìí tí ò bá ti lè favour Ọlọ́run, ẹ̀ mọ́ ìwòlẹ̀ já ṣe. Àmọ́ wá ọ̀nà àti satisfy Ọlọ́run ní Yorùbá ń wá ọ̀nà àti satisfy Ọlọ́run. Ọlọ́run bá gbélé ayé náà, ẹ̀ sì já wá bí àsìkò ṣe satisfy ara wa. Gbogbo tẹ́kọ̀ọ́ sínú Báìbù kúrò, ẹ̀kọ́ gbàgbé ẹ̀, ẹ̀kọ́ gbàgbé ń pẹ̀ wípé ọ̀nà wo lágbà satisfy ara wa lórílẹ̀‐èdè wa làwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ni ayé òfin dùgbé fún wọn. Tálẹ̀ fẹ́ ṣe gbéra ṣe yẹn kan báyìí nígbà ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, kìnìkan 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 kìnìkan, ẹ̀mí ó ṣòfò, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má ṣe kìnìkan, ẹ má ṣe. Àti wọ́n ní belief débi pé nǹkan tó yẹ ká react sí àwọn pé Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe. Ẹ ẹ gbà tá a dìbò fún Buhari níjọ́sí, làwọn kan tó jáde nígbà tí Buhari tó fail, wọ́n á jáde, wọ́n ní ẹ bá tí nígbà tẹ́ ẹ̀ ń dìbò fún Buhari, gbogbo yín pariwo ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, bí ẹni pé Buhari ní ó ṣe. Ẹ gbà fọlọ́run, Ọlọ́run ní ó ṣe. Ẹ ká tún gbọ́dọ̀ gbàgbọ́ fọlọ́run sí nísìn pátì wọ̀ Ọlọ́run wa. Ẹ fẹ́ dá sétò? Ẹ kárẹ́ tọ̀dọ̀ mi náà máa fi ẹ. Ẹ fẹ́ dá sétò?
Babátúndé Ọlájí ló sọ̀rọ̀ láti Ìbàdàn bíbá.
Ó yá, à ń gbọ́ yín.
Ọ̀nà àbáyọ tẹ̀mí rí ni pé ṣe rí ẹ̀sìn yìí, òun ló ń da àbò, òun ló fi ń dá wa lálẹ́. Ẹ̀sìn gángan ní ìṣòro ta ní.
Ẹ jẹ́ bá mi, ok.
Ṣé ń gbọ́ tí mo sọ?
Ó yé mi, ó yé mi.
Ìṣòro kan tá ní gbogbo àgbáyé báyìí, ẹ̀sìn ni.
Lọ́nà wo, bàbá?
Ẹ ṣe. Ẹ rí i pé tó wá pé ìlú tí tó wá jẹ́ pé ibi tí kò sí ibi tí ẹ wo Japan, ẹ wo China tí kò sí ìlú ẹlẹ́sìn, ẹ rí i pé wọ́n gbọ́ àwọn yé. Wọ́n gbọ́ àwọn yé, wọ́n gbọ́ àwọn yẹn mọ tí wọ́n ṣe. Ṣé ìlú tó má ti gbẹ́sìn lórí báyìí, ìṣòro máa ń bá wọn ni. Ẹ wo Iraq, ẹ wo Libya, kò sí ìlú náà.
Ṣé pé ẹ̀sìn ti divide wa?
Ẹ̀sìn tó bá ó ti divide láti gbà wó, ó ti divide wa. Ẹ̀sìn gángan ní ìṣòro tá ní.
Lọ́mọ ìyá kan náà.
Ẹ̀sìn kò ń bẹ̀. Kódà gan bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ilé mi bá yín sọ̀rọ̀, family kan wà tó jẹ́ pé wọ́n gbà kí ìyàwó ọkọ Kírísítẹ́nì kó fẹ́ àwọn tó jẹ́ Kírísítẹ́nì. Bàbá lóun ò ní gbà kọ́ mọ̀ wọ́n fẹ́ Kírísítẹ́nì, ìyá náà lóun ò gbà kọ́ mọ̀ wọ́n fẹ́ Mùsùlùmí. Àwọn ọmọdé ni Kí ni àwọn ọmọdé fà méjì lẹ́wọ̀n fẹ́ àwọn ní bàtà wọn nífẹ̀ẹ́ àwọn. So wọ́n ti bí wọ́n ṣe bí tẹ́sán lẹ́ẹ̀kan bí ṣe bẹ̀rẹ̀ ilé Haúsá gẹ́lẹ́gẹ́lẹ́ ẹ̀ parọ́ àbí gẹ́lẹ́ bó ṣe ní 2009 lílé tí Yusuf bóyá kó àwọn ọmọ yẹn, bó ṣe kó wọn jọ ilé tó di Boko Haram dọ́là. Wọ́n á kàn máa kó wọn, wọ́n máa kó ẹ̀ parọ́ gẹ́lẹ́ bóyá ṣẹlẹ̀ bóyá bẹ̀rẹ̀ ní two
Wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn nígbà tí ẹ̀ka máa ń ká àwọn ọmọ wọn ti wá sọ̀dí tí wọ́n fún wọn ní ẹ̀kọ́ òdì.
Ẹ̀kọ́ òdì yẹn tí máa ti ṣe.
Ó kọ́ wọn sílẹ̀ bàbá wọn.
Tí máa ti kọ́ lẹ́kọ̀ọ́ òdì yẹn báyìí, àwọn òwe àwọn gẹ́gẹ́ bíi nǹkan kan dé wà nù Quran tó sọ pé tí máa pa yín pé tó bá já ìjà fún ẹ̀sìn yẹn, tó bá kú, wàá lọ fẹ́ yàwó 72 àbí kí náà pé ṣé ẹ̀kọ́ yẹn gẹ́gẹ́ yẹn gẹ́gẹ́ náà gbé sórí tí ó fi ṣe tí máa fẹ́ wọ́n bí pé táwọn bá ti kú, àwọn ti ní ọ̀hún, ó ti lọ́hùn kan táwọn lọ. So ẹ̀mí ò jọ wọn lójú. They don't care to die, they don't care because they believe in the after death tí ó dẹ̀ sí tẹ́ pé wọ́n náà ń pa fún wọn.
Táǹtì ẹ̀ lọ tó bọ̀ rí.
Ọmọ bílíọ̀nù kí lẹ sọ?
Mo ní tá ń lọ tó bọ̀ rí.
Kì í sí ní tó jọ, kò sí ní tó jọ bẹ́ẹ̀, kò sí ní tó jọ, kò sí ní tó jọ kọ́ nǹkan kan wà níbi kan à ń tó kàn ta àtàn ya ẹ̀tàn lásán gbogbo ẹ̀, ẹ̀tàn lásán.
Ẹ ti ẹ̀gbọ́n tèmi sọ. Ẹ̀gbọ́n tèmi sọ, bàbá mi, èmi sọ pé ọ̀run wà, ọ̀run ò sí, ẹ jẹ́ ọkọ wa bá ti gbá gbègbè sí ayé gbádùn lé ayé náà.
Kókó ẹ̀dí ẹ̀ parọ́. Káti ẹ̀kọ́ mọ bí ilẹ̀ ṣe mí náà máa sọ fáwọn tó ẹ tabakọ̀ máa sọ pé ilé àṣírí fún mi, ọ̀hún mélòó ló wà tó bá mọ́ ní ìwọ ti sọ ohun tiẹ̀, àwọn kìsì ọ̀tọ̀ ní báwọn Christian sì sọ ọ̀hún bó ṣe ju ọ̀hún tiwọn, èyí tẹ́ tó níbẹ̀ sí ju àwọn tí àwọn Judaism táwọn náà bá dé wọ́n á ju ọ̀hún tiwọn. Mo ní tó wà nílé ayé ó lé 2,000. Mo ní definitely 2,000 la ní Ọlọ́run, 2,000 la ní. What are we saying? Are we deceiving ourselves? Ọ̀hún tí táwọn bá fi lè mú orientation yẹn kú bẹ́ẹ̀, ọ̀hún tí yẹn ìní ṣé gbogbo àwọn tó ń sọ pé Islamic nation, àwọn yẹn kàn àwọn ní tàṣó tá máa gbé nìṣẹ́ ń bọ̀, tábà ti dà kí tí ó bá wù wọn kan dúró, ẹni tí ó bá dúró kó fi Haúsá kọ́ máa lọ báwọn èèyàn bẹ̀, àwọn yẹn kàn tán àwọn ni. So ẹ̀tàn náà yẹn kàn tán àwọn ni. Ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá lọrin ó ti sọ̀rọ̀ tó ti sọ, ó ti sòtọ́ tó ti sòtọ́ fún wọn pé Muslim sá lòun náà ó láwọn ó ti sọ, ó náà kàn tán àwọn jẹ lásán ni. Gbajúgba wọn tó bá tó kó máa lè ní ọmọ sílẹ̀ yìí máa lọ Haúsá lọ bá wọn.
Àbí?
Tó bá ti bá wọn, ìyá ẹ̀ ṣe máa lọ. Èmi ò ṣe Muslim, mi ò ṣe Christian, mo ní family, ìyá mi Muslim ni. So mi lè ṣe pé tèmi tó pé ní kí wá kí n sọ filẹ̀. Ìyá mi Muslim, ó ń kírun ojoojúmọ́, ó máa lọ Mẹ́kà lọ́dún yìí. Mi lè sọ pé tó kọjá Muslim kì í filẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi mo mọ mi lè sọ pé tó kọjá Muslim kì í ní kí lọ. Girlfriend mi Christian ni, ìyàwó mi, ìyá mi Muslim ni. So kí wọ́n ní mo kàn gbogbo wọn ni wọ́n fi wọn ni máa fi wọ́n ẹ̀rín tèmi ni. Ẹ̀sìn èmi ò ẹ̀sìn ìdòrí tèmi, wọ́n dẹ̀ mọ̀ mi. I was born in Muslim, in Islam, but ìgbà tó yẹ is rubbish in my own belief. So kò dẹ̀ yẹn kò dẹ̀ tó lè bá mi sọ láyé, mi máa jẹ́ kó yé nígbà mẹ́ta, máa jẹ́ kó yé wọn.
Ṣé wàá ń gbọ́ bọ̀dá mi? Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan. Tá a bá ń sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá ò dá dúró, pé ká dá dúró, ká jàjà òmìnira, bóyá tá a bá lómìnira, bóyá ìlú yà tún dáa, ó ti kọjá ọ̀rọ̀ ara wa ní ọ̀rọ̀ pé àtèmi àti bọ̀dá mi àtàbúrò mi ká dìde ká gbárùkù tì ní, torí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bí ìgbésí ayé wo ṣe dá ni. Ká kọ́kọ́ rí èdè wa ná, ẹ̀yà wa, ó ní number one.
Stupidity. Ṣé ẹni tó bá ti ń tẹ̀sí bọ̀, stupidity ni. Ẹni tó bá ti ń tẹ̀sí bọ̀, ọpọlọ ẹni yẹn yóò wò ó kú. Ọpọlọ ẹni yẹn yóò wò tí máa yàn tó tẹ̀sí bọ̀ báyìí, àwọn tẹ́ni kó àwọn tí máa ń bi tí wọ́n máa lọ bá wọn ní ilé bá wọn sọ 30 minutes tó máa jẹ́ kọ́ máa jẹ́ máa ní bá wọn sọ yẹ pé àwọn gan wọ́n dúró mọ̀ ya bí ẹni tó ti ya wèrè. A ní afẹ́ Yorùbá, máa kọ́ bí pé òkè a ní Yorùbá tí mẹ́ta sí Yorùbá, ṣé ìwọ ṣe Haúsá ni wọ́? So ìgbàtẹ́ ní Yorùbá tí lè kí ẹ ṣe pé ẹ̀sìn gbòógì ẹ̀hún gègèlè ẹ̀hún gègèlè káwọn pẹ̀lẹ́ sí àlàáfíà tẹ́ pẹ́ sì bílíọ̀nù sí àlàáfíà ni tí àwọn mùsùlùmí àfẹ́ Kristian kan lè dún lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn tó ń fààyè gbà yín, tẹ́ ẹ kọ́ mọ́ṣáláṣí, tẹ́ ẹ kọ́ ṣọ́ọ̀ṣì ní wọn gbọ́ wọn pa yín, ṣé tá bá gba Yorùbá, àwọn ènìyàn wọn máa bá yín jà.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ fún gbà tí yín là wọ́n fààyè gbà yín, gbogbo yín fásitì ṣe òyìn yìí, ẹ kọ́ mọ́ṣáláṣí ẹgbẹ́ ẹlòmíì ló fẹ́ ẹlòmíì ni o wọ́n pè tó lè bo wọn mọ́lẹ̀, àwọn tó ti wọn àwọn bàbá wo fún wọn bá yín jà, wọ́n fi yín fi yín lẹ̀. So ṣé ìgbà tí wọ́n bá yín jà, ṣé tó bá di Yorùbá ní ṣé ìgbà yẹn wọn àmọ́ bá yín jà? Wọn mọ tẹ́ ń ṣe ní ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ wèrè, ẹ̀kọ́ òdì ló ń bá wọn jẹ. Ẹ̀kọ́ òdì ni, ẹ̀kọ́ òdì ni ara dẹ̀ ní the orientation, wọ́n ní the orientation ni. Wọ́n ní the orientation tí ìbá àwọn irú àwọn yẹn tí a bá mú wọn tó bá fún wọn níbi 10,000, tá a fún wọn lówó, tá a jókòó ẹgbẹ́ owó lélẹ̀ sí tó ń jẹ́ pé Yorùbá Islamic nation Ẹ̀tàn jẹ́ gbogbo ẹ̀. Àmì àwọn tí mo ti fún lówó lápò ara tèmi tí mo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Islamic Nation, àwọn wo ni wọ́n fi ṣiṣẹ́ fún? Sáà àwọn Yorùbá fẹ́ máa ṣiṣẹ́ fún Aráàbù ni? Torí kò tiẹ̀ yé mi. Sáà fẹ́ máa ṣe Yorùbá máa ṣiṣẹ́ fún Aráàbù ni?
Láyà àní àìgbọ̀n ẹ̀sà, àìgbọ̀n ló ń ṣe wọ́n. Ṣé inú mi dùn pé irú ẹ̀yìn dìde, irú ẹ̀yìn tẹ̀lé dìde báyìí, gbogbo dojú inú mi máa ń dùn, máa ń pé sórí àwọn tó ọ̀kẹ́tẹ̀ mi ni, àwọn tó tún lọ́pọ̀ mi ló tún wà tó tún sọ̀rọ̀ tó mọ̀ ọpọlọ dáadáa. Inú mi máa ń dùn gan bí kí n yí dúró ṣe máa ń ṣe mí. Inú mi máa ń dùn gbogbo gbà, inú mi máa ń dùn gan because ẹ̀ báyìí you are someone should be treated specially. Ẹ jẹ́ nìkan tó yẹ pé ìwọ̀nba àwọn tó bá lọ tó àwọn irú ìmọ̀ àwọn tó lọ fún yín, ìwọ̀nba àwọn, mo fẹ́ lè sọ pé gbogbo àwọn tó lọ fún ní ọpọlọ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí, wọn ò tọ́ 100 tábàdí bá ṣe pọ̀ bá ṣe tó bí almost 60 million tó wà lórí yìí. Àwọn tó bá lè lo fa balẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀, ilé ayé ò lè tó gbogbo báwọn yìí ṣe ń fa yìí. Àwọn tó ń yẹn àpọ̀ ti wò ní.
Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀dà mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ já gbọ́ kọ́ ẹlòmíì, ẹ já gbọ́ kọ́ ẹlòmíì. Time yẹn ti pẹ́ jù. Ẹgbọ́n tí bọ̀dá yẹn wí, nọ́mbà tá a pè yẹn, bóyá wọ́n lè pe local call yẹn náà, pé sí WhatsApp call yẹn sókè yàrá ṣá, ó sì wà manageable. So nílùú bàbá tiwa táwa wà yìí, wọ́n ti fẹ́ fi ẹ̀sìn yẹn níta kàkọ́sìn tẹ́gbọ̀n yẹn sọ, wọ́n ti fẹ́ fẹ̀sìn yẹn divide wa. Ó lé iye òun mùsùlùmí ni, ọkùnrin tó pè tán ni o. Ó lé ìyàwó òun mùsùlùmí, ó lọ sí ní Christian náà lẹ́gbẹ̀ẹ́ lábúrò. Tá a bá ń sọ̀rọ̀ pé ìyẹn Yorùbá fẹ́ dá dúró, afẹ́sẹ̀ kan tí ó tá benefit ń bẹ, tá já jáfàní ń bẹ, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jọ, bọ̀dá mi sì lè mọ bá mi jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn Saudi, ìyá tó mi lọ́mọ sì lè mọ bá mi jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Dájúdájú, tí a bá fi lè sọ̀rọ̀ ẹ̀sìn tó bá sọ mí di ọ̀tá àwọn èèyàn mi, dájúdájú ẹ̀sìn wa pín wa ni. Tí mo sọ pé èmi ò Islam yìí, mi ò rí sí tẹ́mi ò fọ̀ fún Muhammed mọ́, mo sọ pé ẹ̀sìn àwọn àbá tèmi fẹ́ ṣe, tí èèyàn mi kan bá mi jà torí ẹ̀ ṣé ẹ̀rí tó fi tẹ́sìn fẹ́ ṣe ni ó fẹ́ pín wa nù. So àwa ara wa la kọ́kọ́ níra wa kẹ́sìn ò tó dé. Tá a fẹ́ sọ̀rọ̀ bá ṣe tẹ̀síwájú, gbọ́dọ̀ ẹ̀sìn pàtì. Tá a bá fi sọ̀rọ̀ bá fi tẹ̀síwájú, èèyàn ọ̀kọ́ gbọ́dọ̀ ẹ̀sìn pàtì. Torí tá a gbọ́dọ̀ ẹ̀sìn pàtì, yóò kàn mọ́ dá padà ẹ̀yìn ni. Òfin ìlú Saudi ní Islam fẹ́ mú wa. Tá a sọ̀rọ̀ òmìnira, tá a sọ̀rọ̀ Bible, òfin ìlú tiwọn lọ́hùn Israel lòun náà mọ̀ kọ́ wa. Ó má yà mí lẹ́nu, Muhammed tó gọ́fún ìlú tí wọ́n 5,000 people lẹ́yìn wá fi mọ̀ funfun gọ́fún ayé. Fún àpẹẹrẹ, òfin tó wà ní Islam, tí wọ́n bá mú òfin yẹn wọ ilẹ̀ Yorùbá, òfin tí wọ́n mú òfin yẹn wọ ilẹ̀ Yorùbá, ok, fún àpẹẹrẹ sìn káyọ̀pẹ̀lẹ̀ Yorùbá ni, kálílẹ̀ Haúsá ni Muhammed ti wá tó exist. Ṣẹ̀pá Haúsá sẹ̀ǹpẹ́ ẹranko ni wọ́n, àwọn ṣe wọ́n mọ̀ sí gọ̀tù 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 ni àwọn ẹ̀kọ́ ẹ̀ nílà ká ẹ̀. Òfin táwa ló ń bẹ̀ yẹn, wọ́n yẹ kí wọ́n fẹ́ lórí òfin yẹn níbí sẹ́yìn pé kò lè work. Pé àwọn èso àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi wọ́n yà lè lòfin bó pa bó pa bó bó lẹ́sẹ̀ tó sì fẹ́ ẹranko káàsó tó sì fẹ́ gidi ogbó àtọ́ o. Ẹ dá sétò.
Sórí ètò ẹ wà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé o, Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa o.
Àṣẹ.
Mo ti sọ nǹkan kan lórí ètò kan lénìí, ó dẹ̀ fẹ́ jẹ́ pé nǹkan kan náà ó dẹ̀ dá ká máa ṣe ra wa létí bí Ifá ṣe ní gbọ̀ngbọ̀ngbọ̀n làárọ̀ fàdítì. Ṣé ti rí, tá a bá ti kọ́kọ́, ó yẹ ká mọ ìtàn wa. Ọmọ ìlú wo ni wá? Tó bá ti kọ́kọ́ mọ orísun ẹ̀.
Ẹ̀yà wo ni wá?
Tó ọ̀tọ̀ ni pé kéèyàn mọ òótọ́ o, kó wá máa parọ́, kó máa parọ́ tanra ẹ̀. Ṣé ọ̀pọ̀ máa ń sọ pé àìgbọ́fá làwọn òkè?
Ifá kò sì gbára.
Ó túmọ̀ sí pé wọ́n ní kò kí ifá kan, ó wá ń wo orí sílẹ̀, ó wá ń wo orí òrùlé, nítorí ò mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tó bá mọ̀ o kò ní jẹ́ mọ́ gbójú òkè.
Ẹ̀hẹ́, tó bá mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ fẹ́ parọ́ fún ara ẹ̀ wípé ọmọ ìlú wo ni ẹ́? Ah, ọmọ Ọ̀yọ́ State ni mí o, ọmọ Ògùn State ni mí o, ọmọ Èkó Àkété ni mí o, ìlú ọgbà Rómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Èdè wo ló ń sọ ní kínní? Níbo ni orírun ẹ̀? Níbo lẹ ti ṣẹ̀ wá? Ṣó mọ̀? Òkè aṣọ wa láti Ilé Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀, Ilé Ifẹ̀, ibẹ̀ láti ṣàn wá lórísun wa. Ó ti mọ̀ pé tí gbogbo wa, tí 70% or 80 or 90% wa bá ti mọ ibi tá a ti tá a fi tá a tanra wa jẹ, tá a ti kọ́kọ́ mọ̀ yẹn, ogun kan ti kọ́kọ́ ṣẹ́ náà wáyé wa.
Tá a ti kọ́kọ́ níra wa.
So ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá wá di pé o wá tìdí bọlé ẹ, o tìdí bọ̀ta, ò ń tọ̀ sínú ilé, ìyẹn ni pé o ti ń jẹ́wọ́ pé ọmọ àlè ni ẹ́. O máa wá sọ mo tún wá fẹ́, mo fẹ́ sọ kankan tí ará Saudi àbára Jerusalem tó bá wá pàdé bàbá ẹ̀ tó jẹ́ ọmọ káàró jìrì, tó bá wá jọjà, tó bá wá jẹ́ pé ọmọ Saudi àbọ̀ ọmọ Israel, ó wá la bàbá ẹ̀ mọ́lẹ̀, ó wá lu bàbá ẹ̀, ṣé yẹn wá sọ pé ó máa yọ ẹ̀jẹ̀ ara ẹ̀ kúrò lára bàbá tó ti ara ẹ̀ wá ní sí ayé, wà wá tẹ̀lé Saudi lọ?
Kò ṣeé ṣe. Òun lè kéèmù bàbá bàbá láíláí.
Ara Israel lọ. So nítorí wọ́n ti já bàbá ẹ̀ mọ́lẹ̀ yẹn, bàbá ẹ̀ yẹn wà wá kàn bàbá.
Ó ní kéṣe ló bí ọmọ.
Tó ti wá rí bàbá tuntun. Nǹkan tó ń ṣe àwa ọmọ káàárọ̀ ọ̀jìrì nìyẹn. Mo sọ̀rọ̀ kan, mo ní kọ́ tó gbé ẹ̀sìn alákatakítí ìdí ẹ̀sìn àjèjì dé kọ́ wa kó bá wa. Àwọn tó ń jẹ́ ọmọ olóògùn, wọ́n lè fẹ́ ọmọ lọ́ya, ọmọ lọ́ya ó lè fẹ́ ọmọ ìdílé àyàn. Àwọn gbogbo kìnìún náà lọ́lọ́ṣà wọn o. Ọmọ Bàtálá lè fẹ́ ọmọ onífá, ọmọ onífá lè fẹ́ ọmọ Yemọja, ọmọ oníyemọja lè fẹ́ ọmọ ọ̀ṣọ́ọ̀ṣì, ọmọ ọ̀ṣọ́ọ̀ṣì lè fẹ́ ọmọ eléṣù, ọmọ eléṣù lè fẹ́ ọmọ òrìṣà oko, ọmọ òrìṣà bèjì akẹ́yìndégbẹ̀gbọ̀n ó lè fẹ́ ọmọ aṣáǹfẹ́ra wa.
Àìṣẹlẹ́yàmẹ̀yà ìgbà yẹn.
Oníṣàngó. Kò sí kí wọ́n tó kẹ́sìn àjèjì dé ni o, kò sí pé kinní kan o. Bọ̀ nígbà tó wá kẹ́sìn àjèjì dé sì yìí, right, ni pé wọ́n kọ́kọ́ pín wọn yà. Nígbà tó wá pín wọn yà, tó wá rí i pé wọ́n wá yà débì kan, wọ́n wá kọjú síra wọn nínú ẹ̀sìn yẹn náà, wá rí i pé onísáfí kò lè fẹ́ á ní ẹlẹ́bọ ní oníkọ̀ríbù. Oníkọ̀ríbù náà ti di ẹlẹ́bọ fún oní Àsárùdín.
Alùsùn náà.
Àsárùdín gan ò lè fẹ́ Nàwárùdín, Nàwárùdín ò lè fẹ́ àwọn tí ṣòkòtò wọn ò balẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tẹ̀blíìkì.
Tẹ̀blíkì gan náà lè fẹ́ oní Nuru Islam.
Kò lè fẹ́ bá ń délé.
Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Tó bá rọ́mọ oníṣẹ̀lẹ̀ kan wá sọ pé òun fẹ́ lọ fọ́ ọmọ Catholic, wá ní irọ́ ni.
Christianity náà.
Oníkérúbù ò lè fẹ́ ọmọ CAC, CAC ò lè fẹ́ ọmọ Redeem, Redeem ò lè fẹ́ ọmọ Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ ò lè fẹ́ ọmọ Foursquare, Foursquare ò lè fẹ́ ọmọ. So but kí ni yìí ó, tá a bá yọ gbogbo ẹ̀sìn àjèjì kúrò ńbẹ̀, ká wà bí a ṣe dé o, ìfẹ́ wà láàrin wa o. Ìfẹ́ wà láàrin wa o. In fact, kò ń ṣe pé nígbà yẹn gan àwọn bí a téèyàn bá lọ jalè nígbà yẹn náà, nígbà wáṣẹ o, bí o gbé wúrẹ́ eléwúrẹ́, tẹ́ni yẹn wá bọ́ síta pé ẹjọ́ o, ta ló gbé wúrẹ́ mi o, màá lọ fi Ṣàngó wá o, màá lọ ṣe kíni kan wá, ẹ rí i pé ẹni yẹn á kọ̀ rọra wá pé ah, òun kò rí ewúrẹ́, òun ló gbé o, òun kò rí ewúrẹ́ kan lẹ́yìn ìkúlé òun ni, òun rèé.
Yóò dàgbọ́n gbé lẹ̀.
Ó máa jẹ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ó máa jẹ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Gbogbo nǹkan tá à ń ṣe é sìn pé wọ́n pèèyàn kan, wọ́n ṣe kinní kan, àwọn ò Wọn ò rí kinní kan.
Ọlọ́run la fi wà nǹkan nísìn. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ àbí ẹ gbọ́ tí ìjọba sọ̀rọ̀ nísìn, ẹ bẹ́ẹ̀ mi. Hello.
Mo ń gbọ́ yín.
Mo ní tí ìjọba sọ̀rọ̀ nísìn, á sọ pé ẹ tá ti wá táwa ti rí àníyẹ ẹjẹ́ àfà lọ́lọ́run lọ, àfọ̀ lọ́run wa.
Àìrọ̀ o, ìṣẹ̀dá títí wọn ò ṣe ìṣẹ̀dálẹ̀ wa ò fi àwa la ní Ọlọ́run.
Àbí?
Ṣe àwọn ò mọ, àmọ́ Allah, àdẹ̀mọ Yahweh, àdẹ̀mọ àmọ́ orúkọ tó ń dá wá fún wa ní àjèjì, but Ọlọ́run Olódùmarè, ọba aṣẹ̀dá, akọ́dá, olú Olúwa, nínú ìṣẹ̀dálẹ̀ ìbílẹ̀ wa nìyẹn ti jáde. Nǹkan tá a bá ibi tẹ́ bá ti kí wọ́n mọ̀ pọ́ fẹ́ fi fraud wá sí ni pé nínú 99 names of Allah tí àwọn Saudi mọ̀, tí a bá ti lọ mú bóyá Àjọkẹ́ Àbàṣàkẹ́ àbí kìíní kan, tá a bá mú lọ sí Saudi, tó bá ti sọ pé àwọn ò mọ̀, that means pé àwa gan-an tá à ń sọ bẹ́ẹ̀ àti blaspheme Saudi Arabia yẹn fún wọn yẹn. Because wọn ò pé bẹ́ẹ̀ fún wa.
Àwọn ò pé bẹ́ẹ̀ fún wa.
Yẹn wá bẹ́ẹ̀ yẹn fún wa. So tó bá ti sọ kankan fún ẹ nínú ilé kéwù àbí kíní kan, tó bá ti lọ confirm ẹ̀ nítọ̀dọ̀ àwọn Saudi tó mẹ́sìn yẹn wá, tó o bá ti bá ń bẹ̀, that means pé wọ́n ti ti ìṣẹ̀ṣe bọ̀, wọ́n dẹ̀ parọ́ mọ́ àwọn ará Saudi ni. Irúfin yìí, irúfin mo máa tún sọ̀rọ̀ kan pé tí a bá pe ìrun ní ọ̀dọ̀ títí wa, tá a sọ pé kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn ọba Allah, kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn ọba Allah, ṣé tá a bá dé ojúbọ Kàábà, ṣé gbogbo wa lè pariwo bẹ́ẹ̀ pé kò sí Ọlọ́run mìíràn àti àfi Ọlọ́run ọba Allah? Ṣé wọn ò ní bẹ́ wọn lórí àbí wọn ò ní ṣèkọ̀kọ̀ fún wọn bẹ́ẹ̀ wípé wọ́n ti mú nǹkan táwọn ò fẹ́ wọnú ẹ̀sìn wọn?
Bẹ́ẹ̀ni, wípé ẹdúró ẹdúró ẹbọ ẹyẹ kékeré àrí yẹn, wípé tá a bá lọ sí di Kaaba, tá a sọ instead kí wọ́n sọ Arabic, tá a sọ ní Yorùbá pé kò sọ̀rọ̀ mi lẹ̀ yá aláàrọ̀, wọ́n mọ̀ pé sáwọn lè ja wèrè ni, torí kò kí ṣe dialect wa.
Àwọn náà bẹ́ẹ̀ ni, àwọn náà níbẹ̀ ibi tí ní Saudi yẹn, tó bá type ẹ̀ tàbí tó Google, tó fẹ́ find out, wá mọ̀ pé irọ́ kan ló ń pe ẹlẹ́dàá wọn ní Ọlọ́run, ló pe ẹlẹ́dàá wọn ní ọba, ló pe ẹlẹ́dàá wọn ní Olódùmarè, tí kò sí ìran mìíràn lẹ́yìn lágbàáyé yàtọ̀ sáwọn. Àwa náà gbà pé àwọn ló ní Allah, àwọn ò bá wọn jiyàn sí. Wọ́n ti ibi tí ó ti wà nínú Quran àti Bible ni pé má fi kún. Tó bá ti fi kún, tó ti fi kún 99 names yẹn, o ti commit blasphemy yẹn, o ti ní crime yẹn. Tó bá dẹ̀ ti yọ kúrò tí o tún pé, o tún ti commit crime yẹn. So nǹkan tó bá ti sọ fún wa, nǹkan tó bá sọ fún wa nígbà yìí, tá a bá lọ sí even gan, nǹkan tó yìí ta Ọlọ́run má jẹ́ ká dèrò ẹ̀yìn.
Àṣẹ.
Àwọn mùsùlùmí ilẹ̀ wa, nǹkan tó fi lè lọ kírun ní kọ́ lọ lídìí irun ní Kánò, Sokoto, tàbá ìtẹ̀ tí wàá sọ pé Saudi Arabia, because wọn ò ní gbà, because wọn ò ní gbà. Ọlọ́run má jẹ́ ká wà lẹ́yìn rẹ̀ ká ṣe fọlúfọlú. Tí Kánò àbí Sokoto ò bá tí rúṣù, wọn ò lè gbàwẹ̀ nílẹ̀ káàrọ̀ jìnnì. Tó o bá sọ pé wọ́n ti rí ọdún iléyá lọ́hùn yẹn, wọn ò lè ṣe léyá ní.
Gbàgbé pé àwọn náà ní àwọn náà lẹ̀sìn wọn náà.
Wọn ò lè ṣe bẹ́ẹ̀. That is pé báyé máa parí bí ìbílẹ̀ àwọn ṣe máa fọ. Tó o bá ti sọ pé ẹ jókòó síbẹ̀ yẹn o, ẹ lè jókòó. Tó bá ní
Ẹ ṣé bọ́dà mi, bọ́dà mi, ẹ ṣé. Ẹ ká nígbà kọ́ ẹ lómi. Ẹ ṣé, mo dúpẹ́. Ó tàn sọ pàtó wọn gan ni pé kí ni ọ̀nà àbáyọ sí gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, nígbà tí ìran Yorùbá àríra wa ní bí ọmọ Yorùbá mọ́, àwọn ìra bí ẹlẹ́sìn? Kí ni ọ̀nà àbáyọ? Kí ló fà á gangan tó fi jẹ́ wípé ẹ̀sìn àjòjì tán mú wá, ó ti wá dá ẹ̀yàmẹ̀yà ẹ̀ láàrin wa, nígbà tá a yẹ pé mo fẹ́ mo ń bọ́ tẹ̀sí pàṣẹ tẹ́gbà sọ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó di pé ẹ̀sìn dé, ọmọ ọlọ́run àrí pé Muslim lẹ́nìkan, Christian lẹ́nìkan, Catholic lẹ́nìkan, Redeem lẹ́nìkan, àrí kó di pẹ́sìn dé. Nígbà tẹ̀sí wá dé, àwa lè fẹ́ra wa mọ́, àti wá ń fi ẹ̀sìn àjòjì judge ara wa. Ẹnìkan tó sáré pè.
Hello.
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 Hello, ẹ ti wà lórí ètò.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Dáadáa ni.
Ẹ kú mo fẹ́ dá sí tẹ̀sán ni o.
Yes sir.
Ibi tí ẹ̀rí kò sí nǹkan kan tá a lè ṣe ní ilẹ̀ Yorùbá báyìí, nítorí pé nínú ìtàn, kò sí ìlú kankan ní ilẹ̀ Yorùbá tí ì ṣe pé Ifá náà dá kan tó tẹ̀dó.
Bẹ́ẹ̀ ni, Ifá ló tẹ ewu ẹ̀dó, bẹ́ẹ̀ ni o.
So So orísun wa nìyẹn. Tá a bá wá gbé nǹkan míì wọbẹ̀, á ti gbàbọ̀dè nìyẹn. Ìgbà tá a bá wá gbàbọ̀dè, tá a bá wá wá nǹkan gidi kó ṣẹlẹ̀, ẹni pé kò lè ṣẹlẹ̀. Ìgbà tán bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, mo bá ẹnìkan sọ̀rọ̀ lára àwọn agitator yẹn. Mo ní politics is part of religion táwọn Western civilization mú wá fún wa. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Politics, education, economy àti religion, àwọn Western civilization ló mú wá, wọ́n dẹ̀ fi ń parọ́ ni. Bá a ṣe ń gbélé ayé lọ pẹ̀lú àwọn ọba tó jẹ́ mi sọ àwọn ọba àsìnyí o, mi sọ àwọn political kings o, àwọn ọba aláṣẹ nínú ìyẹn ni ìlú lè fi tùbà tó lè tùṣẹ. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn Christian àti Mùsùlùmí, àwọn Western civilization ló gbé wá láti fi da orí wa. A lè rí nǹkan gidi mú bẹ̀, a lè rí nǹkan gidi mú láéláé, nítorí nínú àdẹ lè sin Ọlọ́run Olódùmarè pẹ̀lú ẹ̀sìn kankan. A lè sìn, nítorí sísin Ọlọ́run Olódùmarè nínú ìṣẹ̀ṣe, àṣà àti ìhùwàsí ló wà. Ìyẹn dẹ̀ la ní ní ilẹ̀ Yorùbá. Ìwọṣọ wa o, ìgbéyàwó, ìdọ́rẹ̀ẹ́, bá ṣe lè wo Ọlọ́run nìyẹn. Lẹ́yìn yẹn, kò sí nǹkan míì mọ́.
Wípé àṣà wa gangan, Bàbá mi, ẹ jẹ́ kí n lẹ́yìn wípé àṣà wa gangan tó jẹ́ àṣà Yorùbá, ẹ̀sìn ni.
Ẹ̀rí. Ẹ̀sìn ni.
Téèyàn bá ṣàṣàyẹ dáadáa, tó ìwọṣọ rẹ tó dáa, ìsọ̀rọ̀ rẹ tó dáa, ìwà rẹ tó dáa, ìkíni rẹ tó dáa, ẹ ní dáàmú, ọpọlọ yóò ní lọ.
Ṣe rí gbogbo yìí tí wọ́n ń sọ, tí Christian sọ, tí Muslim, wọ́n inú ṣọ́ọ̀ṣì náà bí mi sí. Èmi gan mo ṣe pásítọ̀ rí. Ìgbà tí mo nílùú òyìnbó ni mo rí rọ́ táwọn òyìnbó ìbá fún wa, torí ìgbà tí mo débi, Bíbélì tí wọ́n ń kà ní ṣọ́ọ̀ṣì St Paul wọn cathedral ó yàtọ̀ sí Bíbélì tá a gbé dání ní táwọn èèyàn ń gbé kiri Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yàtọ̀ tó jẹ́ pé wọ́n fi pa irọ́ fún wa ni. Tẹ bá bi àwọn òyìnbó ìléèrè, àwọn kan ò lè dá àwọn ọ̀rọ̀ tó wà ní Bíbélì yẹn. Ṣe rí ìṣẹ̀ṣe àti àṣà wa, torí mo bi àwọn bàbá kan tó jẹ́ àwọn babaláwo gidi, ìṣẹ̀ṣe àti àṣà wa ni a fi ń yin Ọlọ́run ní ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe pè wá lọ́mọlúàbí.
Làwọn bá ó làwọn àbá gbọ́n sọ wípé ìwà lẹ̀sìn, torí àṣà wa gangan ìwà ọmọlúwàbí ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sásáwà tó kankan tó kọ́ wa ní ìwà àìda.
Sọmọ lórúkọ láéláé láéláé. Èyí tí ẹ̀sìn dẹ̀ bà nǹkan jẹ́ dé ni pé tí nǹkan bá ti wà tó ti ní irọ́ nú, èèyàn ò lè fi ṣe nǹkan gidi. Kò sí ẹni tán lè gbé sórí àpèrè ní presidency or governor, anything tó lè ṣe dáadáa. Ẹni tó bá fẹ́ ṣe dáadáa, ó ní láti búra kó dẹ̀ múlẹ̀. Ẹni tí ò bá ti lè búra tí ò lè múlẹ̀ kò lè ṣe dáadáa. Àwọn ọba aláyé àtijọ́, ìbúra yẹn ló ń ká wọn lọ́wọ́ kù. À ń gbọ́ ìtàn jẹ́ pé nínú ṣe báwọn èèyàn kó nǹkan síta ní ayé àtijọ́ tẹ́nibọ́dì ò ní gbé yóò sólè.
Tí wọ́n fi lè tí wọ́n ta nǹkan sórí tó fẹ́ tà, tẹ́ni tó fẹ́ rẹ̀ ó sì débẹ̀ tí ó fowó bẹ̀.
Nǹkan náà ṣe bẹ́ẹ̀ ni, nǹkan náà ṣe gbé ní pé èèwọ̀ wà. Gbogbo èèwọ̀ yẹn láti pa tì. Gbogbo ìṣẹ̀ṣe wa láti pa tì, nítorí ẹ̀ ní nǹkan míì ṣe bá wa báyìí. Wọ́n gba èdè lọ́wọ́ wa, wọ́n gba àṣà, wọ́n gba ìwà ọmọlúàbí lọ́wọ́ wa. A ní nǹkan kan mọ́ o. A ní nǹkan kan mọ́. Kò sí ní tá a lè ṣe ní ilẹ̀ Yorùbá. Tẹ́sìn bá ti wà bẹ́ẹ̀, kò lè yọrí sí rere rárá. Kì í ṣe pé o. A ní padà sórírun yẹn ni.
Òótọ́ ni, òótọ́ ni.
A ní láti padà sórírun Ifá tán dà tán fi tẹ̀lú wa tó la gbúdọ̀ lọ bèrè. Ṣé bí àti ẹ̀ bá kí pé Olódùmarè, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹni tó mu odù, kí ló dù? Ọ́rẹ́kù náà pè. Ẹni tó mu odù náà ló máa rí ẹ̀. A máa kígbe Olódùmarè, a máa ba ìṣẹ̀ṣe jẹ́. Ṣé orúkọ ìṣẹ̀ṣe kọ́ lolódùmarè?
Bẹ́ẹ̀ ni o.
So wọ́n ti lọ́ wa nífun, wọ́n ti lọ́ wa lọ́pọlọ, ó ti pọ̀ jù. Àti Christian àti Muslim, àwọn méjèèjì, ìrégbè ìrégbè là ń ṣe, ìrégbè. Ẹ má jẹ́ torí ẹ̀ ní pásọ̀ kan ṣe máa dúró tá a máa lo private jet, tá a dẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ tó ń kú nílùú tí ò dẹ̀ rán wọn. Pẹ́pẹ́ àṣà wa tí wà síbẹ̀ ni àti ìṣẹ̀ṣe wa kò lè ṣẹlẹ̀, ìbẹ̀rù á wà. Ẹ wọ àwọn bàbá onífá yẹn dì sí i, ìbẹ̀rù wà fún wọn, ó níbi tán lè rìn sí, ó ní nǹkan tán lè ṣe, ó ní gbèsè àwọn onífá èké o tán ń ṣe fìyàn ṣòwò. Ṣùgbọ́n tá a bá padà sí ẹsẹ̀ àárọ̀ wa, a kàn tanra wa.
Ẹ ṣé mo dúpẹ́ bàbá mi, ẹ kẹ́lẹ́ mi ò dá sétò, ẹ kẹ́lẹ́ mi ò dá sétò, ẹ ṣé mo dúpẹ́. Ẹ àlà àròjọ mùsùlùkùn. Yes sir. Ẹ ṣé mo dúpẹ́ sir. Hello, hello, ẹ ti wà lórí ètò. Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò, ìlú bo lẹ ti ń sọ̀rọ̀?
Hello, bàbá.
Hello, ẹ dá sétò, ìlú bo lẹ ti ń sọ̀rọ̀?
Hello, ìlú la ti ń sọ̀rọ̀.
Yes, ẹ ṣe bá dá sí pàápàá. Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ fáwọn ọmọ Yorùbá? Ṣé bí a ti mọ bá lọ ní?
Ṣé ẹ rí ọ̀nà àbáyọ? Ṣé ń gbọ́? Ò ní pé kí a ṣe ká padà sí orí nǹkan tí a mọ̀ tó dá wa lójú. Kí làwọn nǹkan wọ̀nyí tí a mọ̀? Ò ní pé a mọ̀ wípé ebi kì í wọnú
kọ́rọ̀ mi ò wọ̀.
Míì wọ̀. A nílò oúnjẹ. Ìkejì ò ní pé a nílò aṣọ. Àwọn aṣọ wa, bí a ṣe ń ṣe aṣọ wa látijọ́, àwọn tó ṣe ń ṣe ṣe ń ṣe tì sí. A nílò láti rí pé kí àwọn ọ̀mọ̀wé kí wọ́n wọnú ẹ̀ lọ.
Kí wọ́n wọnú àṣà wa lọ. Gbogbo tá à ń kàkà ìgbàṣà wa lárugẹ, káwọn máa fi takò àṣà wa, káwọn tó ipa ti lọ kàwé àti mọ báíbù àti mọ kúránì àti wà fi ń takò àṣà wa.
Bẹ́ẹ̀ ni, ilé kíkọ́ kì í ṣe ohun tí èèyàn kan ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ó ní láti mú design wá láti lo òyìnbó. Ọmọdé lè ronú kó gbé kalẹ̀ pé a nílò nǹkan báyìí nínú báyìí, a nílò nǹkan báyìí, ká gbé papọ̀ wọnú ilé, pé ilé tá a fẹ́ kọ́ o, a fẹ́ kó rí báyìí, a fẹ́ kó rí báyìí. Àwọn òyìnbó náà tí wọ́n ṣe bí wọ́n jókòó wọ́n rò ó ni, kì í ṣe pé bóyá pé kí ni wọ́n èrò ló di èrò tí wọ́n rò ló di
ló padà múṣẹ, ló padà di ṣe èrò tọrọ náà ṣiṣẹ́ lé lórí.
Lórí ohun àfiṣẹsẹ̀rìn bíi mọ́tò, bíi kẹ̀kẹ́, bíi kìnní kan ṣe fúnra wa, kò ń ṣe nǹkan tó le. Tẹ́ bá lọ wo àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n máa ń ṣe nǹkan mi tí wọ́n máa yà yín lẹ́nu. Wọ́n wà náà àwọn àgbàlagbà. Then a nílò láti máa pọ́n nǹkan tá a bá ní ká máa pọ́n lé. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then awuyewuye àwọn èèyàn lórí nǹkan tá a bá ń ṣe. Àwọn olóyìnbó ń pè ní feedback. Tá a bá ṣe nǹkan kan táwọn aráàlú ò bá láìkí ẹ̀, ẹ jẹ́ ká gbàmọ̀ràn, ká tún ṣe lọ́nà míì tó tún máa tún dáa, ká ṣe ìtẹ́gbà lọ́wọ́ wọn.
Kì í ṣe pé Ẹ̀yin sáré dá sí i, mo ní kì í ṣe pé ètò ẹnìkan ti wá sí yẹn tí ò dáa, tí ò gẹ̀tì ẹ̀, á wà fẹnu bàjẹ́.
Torí tá a bá ṣe. Irọ́ o, irọ́ o.
Á wà bá ṣe tún ṣe ni.
Ok, wa nǹkan tẹ́ ti sọ pé kò dáa yìí, ok, a máa wá àtúnṣe sí i, wọ́n lè wá àtúnṣe sí i.
A ní rọ́bìṣì ẹ̀.
Now, bẹ́ẹ̀ ni, and then ṣé ẹ rí, inú mi dùn gidi gan fún ìjọ ẹ̀sìn Ifá tí wọ́n dá sílẹ̀. Ṣé ń gbọ́?
Mo àkọlù yín.
Ibi tá a ti lè borí nínú àwọn nǹkan ẹ̀sìn ò ní wípé àwọn nǹkan tí à ń ṣe nínú gbàtà wa ní Christianity tá a fi ń takò àwọn bàbá wa náà ní eré orí ìtàgé. Wọ́n á ṣeré Maria ló bí Jésù, wọ́n á ṣeré oríṣiríṣi, ẹ má lọ ilé babaláwo. So àwọn ọmọ wa kéékèèké tí wọ́n wà nínú àwọn ìjọsìn ilé Ifá yìí, kí á rí i pé a kọ́ wọn ní eré orí ìtàgé pẹ̀lú.
Táwọn ló lè mọ sí láti gbẹ́sìn ga, láti gbé àṣà ga.
Láti máa gbé àṣà wa ga, nítorí gbogbo eré orí ìtàgé yẹn ń kọ́yàn lọ́gbọ́n o.
Ó kéré lójú lóòótọ́ bò tó ń kọ́yọ̀ lọ́gbọ́n. Eré tán bá ṣe, wọn á ní bàbá Maria bí Jésù ẹ̀ rí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ṣe, àwọn ọmọ kéékèèké náà máa kó síbẹ̀. Káwọn ọmọ wa náà kọ́ máa kọ́kọ́ wọn, kí wọ́n máa fi eré orí ìtàgé ṣeré nínú ìgbàkigbà tá a bá fẹ́ ṣe, bí a fẹ́ ṣọdún fáwo, a fẹ́ ṣọdún kí wọ́n ti máa fi ṣe, kí wọ́n máa fi ṣeré. So wọ́n máa gbé yẹn sórí TV. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń kọ́ yẹn, wọ́n máa ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀. Wọ́n á pọ̀fọ̀, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, wọ́n á mọ̀ pé yes. Ẹ tẹ́ bá wo àwọn gbogbo àwọn tó ń ṣe onítíátà Yorùbá, gbogbo náà máa ní èmi òṣogbo, èmi òṣogbo, èmi òṣèkínní kan, èmi mùsùlùmí lèmi o, aláàjì bàbá tèmi o. Irọ́ dẹ̀ ni gbogbo wọn ń pa. Torí a nílò àwọn tó máa gbójú báyà sọ pé ọmọ ṣẹ̀ṣẹ̀ lèmi.
Bẹ́ẹ̀ ni, bó ti ń sóògùn.
Eléré orí ìtàgé sì ni mí.
Bẹ́ẹ̀ ni pé mò ń sóògùn, ẹ̀sìn yóò ní ká mọ́ sóògùn tiwa, oògùn àìdára ní í ṣe ni.
Bẹ́ẹ̀ ni, oògùn àìdá, kò sóògùn tí ò dáa. Ìyẹn má ṣe mistake o, kò sóògùn tí ò dáa, gbogbo oògùn ló dáa. Inú ènìyàn nìkà ń gbé. Ènìyàn ní ìkà, kò sóògùn tí ò dáa.
Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi, Ẹ jọ, ẹ sáré má padà kan wá.
Ìṣirò.
Nígbà tó òyìnbó ṣe ìbọn, òyìnbó tó ìbọn ṣebí àwọn sójà ń lò, wọ́n fi ń dáàbò bo orílẹ̀-èdè àbá wọn. Àwọn kan lò, wọ́n fi ń jalè, wọ́n fi ń pààyàn dànù. Sáré pé èèyàn ní ò dá. God don't kill people, people kill people.
Èèyàn ni, bẹ́ẹ̀ ni, èèyàn ní ìkà. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ rí, tẹ bá wo Ògún, wọ́n ní Ògún alára, Ògún ajérò, Ògún gbẹ́nàgbẹ́nà, méje lògún. Ìyẹn túmọ̀ sí pé à ń ṣe gbẹ́nàgbẹ́nà kóyìnbó tó dé. Àwọn Ògún kan náà wà ní ìṣáájú irin. Ògún kan ló wà ní ìṣáájú gbẹ́nàgbẹ́nà tí ń ṣe ti igi. Ṣé a nílò láti padà ká lọ mójútó àwọn nǹkan wọ̀nyí, because àwọn nǹkan wọ̀nyí lòyìnbó gbà lọ́wọ́ wa, tí wọ́n wá lọ tún ṣe wá pa, tí wọ́n wá gbé value lé lórí. Wọ́n òyìnbó value lé àwọn nǹkan yẹn lórí ni. Ṣé gbogbo nǹkan yẹn la ní ìnà ṣe bí wọ́n ń ṣe irin ní kinní, wọ́n ń rọ irin tá àpẹẹrẹ tá fi ń dín gàrí, ṣé òyìnbó ló kọ́ wa ni?
Rárá o.
Ìkòkò tí wọ́n á là sí méjì lọ́gbọ́gba tí wọ́n á gbé sórí Gàrí, ṣé òyìnbó ló kọ́?
ẹ̀yin kì í lẹ́yìn. Ìkòkò tó fi ń ṣe oúnjẹ patí, tó fi ń ṣe gbogbo ẹ̀, Ṣakí wọ́n ti ń ṣe, wọ́n tún kọ́ sí la Ṣakí.
Òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ. Ṣé wàá rí ètò ìwòsàn, àwọn ibi tó ń gbà wọlé sí wa lára ni mò ń sọ fún yín. Ètò ìwòsàn, a nílò láti ní ibi tó jẹ́ pé ó máa dàbí hospital. Àwọn èèyàn wá ń ṣe nísìnyí tí wọ́n ń pè ní tradomedical something. Ṣó ti yé yín?
Ó yé mi.
A nílò láti jẹ́ kó rinlẹ̀ dáadáa. Kó rinlẹ̀ dáadáa débi wípé ẹni tó bá ti tó máa gbé wá síbẹ̀ á rí ìwòsàn, ẹni tó bá gbé wá síbẹ̀ á rí ìwòsàn. Ẹ̀rí pọ̀mọ̀ èèyàn máa orí èèyàn máa pé díẹ̀.
Táyé pé Táyé pé nílé ìwòsàn ọ̀hún, bó bá tiẹ̀ lo nǹkan èèbó, àǹfààní wà fún àti lo nǹkan Yorùbá náà.
Nǹkan tó bèsì lórí gan ni nǹkan Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ ń bá lóyún tó bá fẹ́ lọ operation, táyé pàṣẹ jẹ́ wà tí wọ́n sáré fún tí ó fi sáré bímọ ju kí wọ́n mọ tọ̀bẹ̀ bọ̀ ń kùn lọ.
Of course.
Wọ́n fààyè gbà á.
And then ṣé ẹ rí, tẹ́ ẹ bá wo àwọn tí wọ́n ń ṣe program, tí wọ́n máa ń ṣe program lọ́tùn lósì, ẹlòmíì ló sọ pé ah, ibì kan o, bóyá mọ́tò l'accident bẹ́ẹ̀, òun lásáré débẹ̀. A máa sọ fún wọn pé ah, kinní kan, igbá kan, kọ́ lọ́ máa ṣọ́ wa. At the end of the day, wọ́n lè sọ pé wọ́n bóògùn lára driver yẹn, pé oògùn yẹn ló ṣe kú fa, ló fa accident. Wọ́n á ṣàwá nǹkan kan purọ́ mọ́ láti dé pé kí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́. So àwọn oníṣẹ̀ṣe náà nílò presenter bíi tiyín báyìí láti yí pé anything tó bá ṣẹlẹ̀, èèyàn bímọ ni o, èèyàn ṣe kíní kan ni o, ẹ wo orú ilé tí àwọn kan ṣe tó máa sọ pé tọkọtìyàwó ń jà, wọ́n á kó wọn wá sọ́dọ̀ ẹ mọ orú àwọn èèyàn tí mò ń sọ tó wọ́n máa gbé sórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nílò láti bá a mójú, ẹ̀yin tẹ́ ń jẹ́ presenter nílò láti bá a mójútó àwọn area yẹn, àwọn tí wọ́n ṣaláìní. Ẹ máa bá wa sọ fáwọn èèyàn kí wọ́n ràn wá, kí wọ́n ràn yín lọ́wọ́ láti pé kẹ́ máa bá wa mójútó àwọn area yẹn. Area yẹn náà, àwọn èèyàn máa gbà mọ̀ pé ìṣẹ̀ṣe ṣì ń bẹ. Àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe lójú àánú.
Ẹ ṣe borúkọ bọ́dà mi, ẹ kẹ́lẹ́ mi ò ti wọlé.
Kódà agbádùn yín púpọ̀, ẹnì dáàmú. Ẹ ṣé, mo dúpẹ́. Ohun tí ẹgbẹ́ mi, ohun tí wọ́n sọ láti brother mi láti England níta ń sọ ní pàtó ni wípé àwa náà, àwọn nǹkan wa pé a gbúdọ̀ pọ́nlé. Èèyàn fúnra ẹ̀ ní ó tún nǹkan ẹ̀ ṣe. A lè expect pé òyìnbó wa bá tún nǹkan tiwa ṣe. Tẹ́lẹ̀ bá rẹ pé kí nǹkan tiwa yìí òun fẹ́ bá wa tún ṣe, ó fẹ́ lù wá jìbìtì lórí ẹ̀ ni. Àfúnra wa látúnṣe, láà polish ẹ̀, láà publish ẹ̀, láà brand ẹ̀, làwọn wàá tàfẹ́ ìbò. Ọ̀nà tiẹ̀ pọ̀ tọ́mi ba nǹkan òògùn tiwa jẹ́, àṣà wa, ìṣe wa, gbogbo ẹ̀. Fáwọn tó wá ṣẹ̀ ń wọlé, ẹ ṣe máa bá mi share program yẹn, máa love ẹ̀, máa like ẹ̀. Àkọ́rí ètò tálẹ̀ ni pé kí ni ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí fún rúkèrúdò yìí? Kí ni ọ̀nà àbáyọ tó yẹ kí ẹ̀sìn ó lè pín wa ọmọ Yorùbá méjì, tó yẹ kẹ́sìn ó lè là ní wa kọjá, tó yẹ kẹ́sìn ó lè fún wa ní ìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú nǹkan táyé pé ìkọ̀kọ̀ táwọn bá kọ́kọ́ wa ni pé ọmọnìyàn lèèyàn kọ́kọ́ máa ń ní, èèyàn kọ́kọ́ ní èèyàn, humanity láwọn ẹ̀kọ́ síwájú. Àwọn èèyàn wá kọ́ ń gbé ẹ̀sìn síwájú. Fápẹẹrẹ, ọmọ Yorùbá àtọmọ Yorùbá ó fẹ́ ṣe nǹkan fún un, ó ti ẹ̀kọ́ mọ́jùlọ àwọn láwọn ẹlẹ́sìn àti Christian àti Muslim ni ó ní pé kí lorúkọ ẹ̀, táyì bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, táyì pé kẹ̀ ṣe Muslim. Kí nìyẹn ti ó ti bà wá jẹ́ ojú ọmọ gbọ́ yẹn. Ẹ báwo ni ṣé ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé Muslim ní àbí Christian? Ẹlòmíì bóyá ó fẹ́ fẹ́ yẹn ni Muslim ní àbí Christian? Christian kiri àwọn kiri yó ẹ̀yìn ẹ̀ lè fẹ́ ọmọ ẹ báyẹn jáde ìfàtọ̀ tẹ́ bá tiẹ̀ fẹ́ ọmọ gan, ẹ fẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ sì làwọn Christian kan náà, ẹ pé ṣé mùsùlùmí ni àwọn ẹ ò lè fẹ́ mùsùlùmí. Àwọn àbá àwọn yẹn, àwọn ọmọ lágídí, àwọn mùsùlùmí èsì yẹn gidi lọ́mọ Yorùbá kan náà. Tó bá jẹ́ wípé ẹ̀sìn dáa, ebi ò lẹ́sìn yìí ò dáa o, bọ́tá pé ẹ̀sìn dáa tóòtọ́ nígbà tá a gbà á, ó yẹ kó rẹwà pọ̀ ni, kèé pé yóò tún wá mọ pín wa ká. Àwọn pé kò sí rẹ̀ pọ̀ náà ni tí mo sọ láti bẹ̀rẹ̀ pé àwọn kan máa jẹ̀ ń dáa, wọ́n gbọ́ èròǹgbà pé à ìran Yorùbá à ń jìyà, wọ́n fìyà jẹ wá. Àgbà táwọn yóò takò, wọ́n wájú ọmọ Yorùbá náà ló takò. Ní tó fa Yorùbá Nation nìyẹn o, ní tó fa táwọn fi mú padà Yorùbá Nation nìyẹn o. Nígbà tí Ridwan Ṣọlá, ẹ dá sí tó pàrọ̀ kàbọ̀dá mi, orí ètò lẹ́wà, Ọlọ́run ló ń tò.
Mo kí gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú. Ẹ gbọ́, àwọn yẹn ti ń jí pẹ̀lú nǹkan tí ẹ gbé dání. Ọlọ́run tó bọ̀ máa rẹ̀ yín ṣe sí.
Àṣẹ.
Gbogbo ohun tí wọ́n sọ yẹn náà lọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn yẹn gbọ́n gan, àwọn yẹn dẹ̀ ń rárò jinlẹ̀ kí wọ́n tó sọ̀rọ̀. Ìwé jẹ́ kan tó da ìfẹ́ nù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìwé.
So ìwé Ó bà nǹkan jẹ́.
Ìwé náà ni. Gbogbo ẹ̀sìn náà ṣebí inú ìwé la ti ń kà.
Ó bà nǹkan jẹ́.
Muhammadu sọlá, Jésù sọlá, ìwé náà là ń kà, ìwé ni.
Ìwé yẹn bà nǹkan jẹ́. Kí ni àkọ́kọ́ nǹkan tó bàjẹ́? Àwọn tí ó bá jẹ́ ọmọ Nàìjíríà kò yẹ kára ni wọ́n. Wọ́n wá sọ pé ẹni ó bá ní education ní ó ṣe kí ni, òun ni ó lead àwọn tí so gbogbo kíní yẹn ni ò sí ní àwọn area kan. Tí wọ́n bá tẹ̀ lead, ìrọ̀rùn bọ̀ lọ wà fún àwọn tí ò tẹ̀ lọ fún ipa pé bóyá kí wọ́n lọ sí school. So àwọn tí ò wá lọ school nsìn, ṣé kíyà máa jẹ wọ́n ni tí wọ́n bá níṣẹ́ lọ́wọ́? So ohun ó fi fa táwọn ìyá wa fi ń jáde lọ tata tayọ̀ nìyẹn. Táwọn ọ̀dọ́ náà fi ń wò pé tọ̀, oko olóko tá a mọ̀ ọ́, ọ̀dọ́ mélòó wá fẹ́ roko mọ́? Àtẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa ń gbà yẹn tí wọn ò jẹ́ ká ṣe rí tu, torí ìyá yẹn ó yẹ kó ti jẹ wá ti pẹ́. Wàhálà yẹ kó ti jẹ wá ti pẹ́. Àmọ́ èyí tèmi tún fẹ́ fi kúnnú ẹ̀sìn ni pé àwọn bàbá wa tí wọ́n ń fà wá fọkọ, àwọn kí wọ́n fà wá fún ọmọ pé ká fẹ́ ọmọ kan, ọmọ kan ní ká fẹ́, kí wọ́n bá wa yí lọlẹ̀ tí wọ́n bá fẹ́ ká lò fẹ́. Kí wọ́n bá wa yí lọlẹ̀ tí wọ́n bá fẹ́ kí á lo ìfẹ́. Báwo ni Yorùbá ò sí ní fẹ́ Yorùbá? A ti ní ìwà, kí la fẹ́ fi ẹ̀sìn ṣe? Ìwájú ẹ̀sìn lọ lọ́nà kọ́nà ni.
Dáadáa.
Ohun tí ẹ̀sìn fẹ́ kọ́ yín náà níwá gbé dání, ó dẹ̀ tún ju ẹ̀sìn lọ. So káwọn bá wa rẹ̀ lọlẹ̀, kún rẹ̀ lọlẹ̀, kí wọ́n má mú ọgbọ́n ọnú wọn tí wọ́n ti kó yẹn, kí wọ́n má kó orin àwa ọmọ mọ́, kí wọ́n jẹ́ ká máa fẹ́ra wa. Tí ìjọba ti wáyé, ìrọ̀rùn ló bá dé. A máa sọ pé ogungun àwa la fẹ́ fẹ́. Àwọn bàbá wa dẹ̀ ti pín àwọn Yorùbá sí mẹ́ta.
Ìṣẹ̀ṣe àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì Christianity, ẹlẹ́ẹ̀kẹta Mùsùlùmí. Ìrìn kan náà wà ní tẹ́ bá wà àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná Ọlọ́run kan náà wọ́n jọ ń sọ̀rọ̀ lé lórí. Àwa lágbọ́yé ká lè gbọ́ra wáyé káwọn ọmọ wa máa fẹ́ra wọn ni. À ń pín iṣẹ́ Ọlọ́run mọ́ Ọlọ́run ọba lọ́wọ́. Ọlọ́run tó dá wa tí ò pín wa, tá wa mú ẹ̀sìn wa tá a fi pínra wa. Báwo làárín yẹn ṣe fẹ́ tòrò? Èròǹgbà wa bí ojú ò ṣe ní là táwọn àfọ ò sì máa kó tiwọn sápò, táwọn wòlíì ò sì máa kó tiwọn sápò, tí àwọn oníṣẹ̀ṣe náà máa kó tiwọn sápò. Ohun tí wọ́n jọ ń gbé sórí àtẹ nìyẹn. Èmi wá ń sọ fún ọ pé ṣé tí Nàìjíríà bá dáa lónìí, tí kálukú wa bá ń rí ìdẹ̀kùn pé ayé ti dẹ̀, ayé ti dẹ̀ fún gbogbo wa, ta ni ó máa sọ pé ẹnìkan ní ṣòro? Ta ni ó máa sọ pé ẹnìkan ní ṣòro? Gbogbo kínní yìí, ẹjá lọ pátì ìwà bàjẹ́ ni, ọgbọ́n àrékérekè ni. Ọlọ́run ọba ti dá wa, ó dẹ̀ ti dá ayé. Ayé ò yàtọ̀ látìgbà tó ti dá ayé. Àwọn ènìyàn làákẹ́ ń kó nǹkan tí ó yẹ ká kó sínú ẹ̀ láfi ṣera wa ń jàǹbá. Àgbọ́yé wà, àmọ́ látara àìríjẹ, ẹni tó yẹ kó ṣe sùúrù gan ti di oníkanra.
Ṣé páyé yàtọ̀, bọ̀dá mi?
Wọ́n fi kó bá ayọ̀ yàtọ̀, àwọn èèyàn inú rẹ̀ la yàtọ̀.
Ẹ jẹ́ ìṣàfikún tí àwọn kò tí ì kan wá ṣẹlẹ̀ ní ìsìnkú, àwọn ọmọ sọ wípé ẹlòmíì sọ pé ìbínú Ọlọ́run ni kí ní kìnìkan kan. Èmi sọ pé Ọlọ́run ò bínú, bọ́lọ́run ò bá bínú bóyá Bóyá Mo ní pé láyé àtijọ́ òòrùn náà, òjò ń rọ̀, àti ìkan bọ́lẹ̀ ń wù, gbogbo ẹ̀sìn ìgbà bẹ́ẹ̀ dì sí náà, atẹ́gùn òsìsì, òòrùn ò pọ̀ jù, ìbínú kò pọ̀ jù, ìbínú wo wá níbí?
Ọlọ́run è bínú. Ọlọ́run è bínú. Ṣe gbà pé kò sí ohun tí ń jẹ́ àmúwọ́ Ọlọ́run? Ṣe gbà ohun tí wọ́n ti kó sí wa lọ́pọlọ ni ẹni tó lówó lọ́wọ́ tí ò kú kó tó di pé lówó tó wá ra mọ́tò tí mú kò rẹ̀ fò pupa sí tàkúté kọ́ ló fi mú rẹ̀ yẹn? Sáàmúwọ́ Ọlọ́run wá nìyẹn. Ẹ́ so gbogbo kínní yìí, òwe bàbá, òwe àwọn bàbá wọn ni ẹni ó tí ń wá bẹ́kùnbẹ́kùn kiri ni. Bẹ́kùnbẹ́kùn dẹ̀ mí pé bọ́ bá tíkùn rẹ̀ bá bẹ́, kí ni ó kú? Yóò kú dànù náà ni. So gbogbo àwọn kan tí ò yẹ ká máa fi ṣayọ̀ la fi ń ṣayọ̀. Ẹ jẹ́ ká pera padà, ká wù ọmọlúàbí yẹn. Ọmọlúàbí ju ẹ̀sìn lọ. Ní ṣókí, mo kí gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú. Ní Yorùbá ní láti fẹ́ Yorùbá. Ní Yorùbá ó ní láti fẹ́ Yorùbá. Ní Yorùbá, àwọn ọ̀rẹ́ tẹ gbèsè lọ́wọ́ wọn fẹ́ra wọn ni. Gbogbo wọn náà dẹ̀kọ́ ní fi ń kírun.
Kódà àwọn ọ̀nà tá ìgbọ̀nsí lọ́wọ́ wọn, àwọn ọ̀nà tá ìgbọ̀nsí lọ́wọ́ wọn tẹ́ ẹ sọ́dọ̀ mọ́ ìyá yìí, wọn ò lè gbà kẹ́ ẹ fáwọn.
So níbo làwa ti lè fẹ́ra wa? Kíní yẹn tẹ̀ kọ́ de làákàyè mi jọ kẹ̀pẹ́ à, báwo ni n ṣe lè fi ọmọ ìyá mi nu Yorùbá tí màá sọ pé ẹ̀sìn kẹ́ni ò lè jẹ́ afẹ́ra wa, a lè understand ara wa sẹ́yìn Ọlọ́run ọba ni.
Àlẹ́ ọ̀rọ̀ sájà wa, ẹ mọ̀ gbọ́, ẹ̀gbọ́n ẹ gbọ́ kọ́ àwa tá a jọ láwùsà kan náà, tájọ tọ́ nílùú kan náà, a lè sọ pé àlẹ́ ọ̀rọ̀ sájà wa sọ́mọ Àràbù tí tó lásà ọ̀tọ̀ wà láàárọ̀ sájà wa tó ipa ọjọ́ mùsùlùmí.
Ọjọ́ mi lójú òun mùsùlùmí tá à ń sọ àbí arábìkì tá à ń sọ tá a lè fi sọ̀rọ̀ ní tá a bá délẹ̀ Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Bá jẹ búrẹ́dì tá a bá mọ̀ pé ní ìbògì ọwọ́ búrẹ́dì la máa sọ̀rọ̀ bí odi ni. So gbogbo àwọn kan yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, wàláì kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wàláì tá à ń pè é gan, àwọn náà ló kó sí wa láti kékeré.
Bẹ́ẹ̀ni.
Wọn ò jẹ́ kọ́rọ̀ Yorùbá wa yé wa mọ́ dáadáa. Akẹ́mọ̀ sọ̀rọ̀ bí ká pé tápà ní sọ̀rọ̀ ni. Ìyìnbó tápà kọ́ má bínú because ọmọ ìyá wa làwọn náà. Ẹ mọ̀ ọ̀rọ̀ tó bá yẹ ká sọ tá a bá sọ, ara máa ń ta ẹ̀mí ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú sẹ́, Ọlọ́run ní já sọ̀rọ̀ tán. Ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run fi ń yé yín sí, Ọlọ́run túbọ̀ máa ta yín lólobó. Bẹ́ẹ̀ sì tún máa rí torí ìbínú àwọn kan ni. Ọlọ́run ẹ bínú, èèyàn ni ó bínú, wọ́n yà bínú kú ni. Ojú àwọn èèyàn là ń bẹ tá a bá dé yìí.
Bẹ́ẹ̀ ni o, àwa náà látúnṣe. Ẹgbẹ́ tẹ́gbẹ́ kan sọ lẹ́ẹ̀kan, wọ́n sọ wípé tẹ́nìkan bá sì yẹn kan bí kìíní ò bá dáa, káwá bá ṣe túnṣe ni kì í pákó dànù.
Ní mọ́sálásí tá à ń kírun.
Àní bọ̀dá mi, bọ̀dá mi, ẹ jẹ́ ìṣàfikún, ẹ jẹ́ ìṣàfikún. Ṣé ìpẹ̀lú ètò yìí náà ní síbáyìí, àwọn kan ó wà tí ò tẹ́ wọn lọ́rùn. Bí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin náà wá àfikún tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi tún ṣe tí ó fi balance ní kékeré kó sọ pé gbogbo ohun tó ń sọ irọ́ ni, ọpọlọ wọn ò pé.
Ọ̀kan lẹ sọ yẹn. Sẹ́rí bá a ṣe mú ẹ̀sìn nínú Christianity tá a mú nínú Mùsùlùmí yẹn, bó ṣe yẹ ká múra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá nìyẹn kó tó di bá àgbẹ̀ ẹ̀sìn. Ẹ̀sìn yẹn wà lè ju ọmọ ìyá lọ. Ẹ̀sìn ó lè ju ọmọ ìyá lọ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àbọ̀lọ̀ tẹnu bá Islam, àbọ̀lọ̀ tẹnu bá Christianity. Ẹ́ so kò í ṣe nǹkan tó dáa. Kì í ṣe nǹkan tó dáa.
Akọ́bọ̀lọ̀ ríra wa ní Yorùbá. Tá a bá ríra wa ní Yorùbá, tá a lò fẹ́ láàrin ara wa, gbogbo nǹkan ọmọ lọ déédéé ni. Àwa náà ni Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá látòkè ká wá rìn ẹ̀dá lọ́wọ́. Àwa tó ti dá síbẹ̀ yẹn láàmẹ̀ntì rẹ̀ tá a fi ráàánú Ọlọ́run láàrin ara wa. Kò lè wá tún wa tò láyéláyé, ó ti dá wa síbẹ̀ nìyẹn. So ká má gba èṣù láyé. Èṣù ní gbogbo àwọn òwe rí ibú tá a gbà wọlé tá a sọ pé Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé, níbo lọ́lọ́run ti sọ̀rọ̀?
Sátánì. Sátánì.
Níbo lọ́lọ́run ti sọ̀rọ̀?
Mo ní àgbèsù.
Ọlọ́run ò sọ̀rọ̀ nínú ìwé kankan.
Bàbá tí wàá lè sùn, Sátánì lágbàláyé.
Kankan. Ẹ ní àwọn kan ń sin òkúta, àwọn tó ti kú lẹ́yìn náà ń sin Christianity, ń sin Jésù ṣe ń bẹ láyé ni. Ẹ sọ pé de ní wọ́n gbé cross síwájú àwọn mùsùlùmí, àwọn sànẹ́bí èèyàn wo lànẹ́bí sì ń gba ayé tiẹ̀ kó tó lè sin Ọlọ́run? So gbogbo kínní ọ̀làjú ti ń dé, ẹ jẹ́ ká ṣọ́ra wa. A ti ní Ọlọ́run ṣáájú gbogbo kásẹ̀mọ́ gbànẹ́bí gbà Ọlọ́run yìí, a ti ní Ọlọ́run ṣáájú ẹ̀. Ẹni bá dẹ̀ ti lọ́lọ́run ti lóhun gbogbo tẹ́. So àbúrọ̀mọ́ gba Jésù mọ́ gba ànẹ́bí gbọ́ yìí, owó yín wọ́n fẹ́ máa ọdọ́gbọ́n kó jẹ. Kò sí nǹkan kan ní abẹ́ rẹ̀ ju pé wọ́n sọ pé níṣòro wọ́n dẹ̀ mọ́ ní ẹ̀. Àwọn lè lè gbà kí Nàìjíríà ọ̀dà tó bá dà ní tó bá da tó bá dọ̀ da fèmí àti yín, kílẹ̀ tẹ́ fi rí ibú yìí ṣe náà lẹ́yìn pé kájọ máa dúpẹ́ fọlọ́run. Ẹ lọ́bi tí wọ́n ti ń ṣẹ̀sìn ni wọ́n ti sọ ayé wọn di mọ̀dínà àbí kílẹ̀ ń pariwo àlùjànnà tẹ́ ń pariwo yẹn, àwọn ti sọ ọ́ dà bẹ́ẹ̀. Ẹ àgbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tún wà ń polówó.
Àwọn tí wà lùjọ́ náà wọn láti látàyé, wọ́n ti túlù wọn ṣe.
Ẹ mọ̀ pé bí abọ́ Nàìjíríà ṣe rí ni, àwọn tí wọ́n fi ń jẹun ò tún ṣe rárá rárá, wọn ò tẹ̀ fọ́ra, wọ́n tún agbóúnjẹ síbẹ̀, wọ́n tún jẹ ń jẹ ń jẹ ń jẹ wọ̀bìà ní ìlú bíbáyìí. Ojoojúmọ́ wọ́n fi ń tún ṣe, ojoojúmọ́ ni wọ́n fi ń tún ṣe. So kí Ọlọ́run ṣàánú ni. Àwọn mùsùlùmí, Christianity àti àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ bá wa ṣe dẹ̀ẹ́dẹ̀ẹ́ ká lòfẹ́ láàrin ara wa yẹn ní daṣu. Tá a bá lòfẹ́ ta ríra wa nù Yorùbá, Yorùbá yẹn lọ́jọ́ pa gbogbo wa pọ̀. A lè fẹ́ra wa ẹnìkan àní máa wo mistake ara wa. Tá a bá rí mistake, ká pè wá lákìyèsí. Ohun tákìyèsí fi wà náà nìyẹn. Sáà fẹ́ mọ lọ àwọn àkíyèsí yẹn mọ́ ni ká bá mi nǹkan tẹ́ ṣe yìí báyìí mà ní báyìí mà ní ẹjá tún ṣe báyìí wò.
Kájọ wò wò ìsíwò ìkòrò wò ó wà bá dìjọ wò gígún nígún.
Àwọn òyìnbó tí wọ́n bá rí ọmọ wọn tí bá ń ṣe nǹkan, bóyá ariwo lásán ní pa wọ́n sọdọ̀rin ni. Tó bá jẹ́ pé nǹkan míì ní bá lẹ́ sọ, wọ́n listen láti gbọ́ kí ni ọmọ yìí ń sọ, kí ni result of ẹ̀ fàyọ. So gbogbo kíní yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ bọ́dà mi, ẹ ṣé, mo dúpẹ́ bọ́dà mi.
Ẹni sùúrù, kì í ṣe bákẹ́ mọ́ kó ọpọlọ àwọn ọmọ wa, á máa kó nǹkan tí ó yẹ ká kó sínú ẹ̀. Kódà kódà tó. All right, sir.
Tó láwọn náà lọ́la wa, ẹ ṣé, mo dúpẹ́.
All right.
Ṣé ẹ rí i pé gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan wípé ẹ kò yẹ kí a torí pé a fẹ́ jàfẹ́ sí ká mọ kó àwọn ọmọ tiwa ọ̀la wa, ká mọ kọ́ wọn ní pàǹlẹ̀, gẹ́gẹ́ bí tí bọ̀bọ̀ mùfútì yẹn ṣe tọrọ káwọn ọmọ àwọn tó ní wọ́n kọ́ wọn ké ọ̀wà rẹ òun rẹ kọ́ gidi kọ́ wọn, ó tún wá kó wọn sẹ́yìn pé kó mọ tako ìlú bàbá wọn. Bó ní ìmọ̀ bí èyí ṣe máa ń ṣe bá wọn tako ìlú bàbá wọn. Ẹjẹ́ ẹgbẹ́ kọ̀ yẹn náà, ẹ káwọn èèyàn sọ̀rọ̀. Hello.
Ẹ káalẹ́ o.
Orí ètò lẹ́wà, ẹ dá sí pápápá.
Ẹ káalẹ́ o. Ta ni Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, ìṣẹ́jú 2 lèmi ó lò. Babátúndé ló ń gbè yín látẹnugu o.
Ẹ ní dáàmú.
Ẹ onímọ̀ ẹ̀rọ lèmi, òṣìṣẹ́ TCN tẹ́ mọ̀ ní NEPA tẹ́lẹ̀.
Hello.
Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ béèrè?
Ẹ pé kí lọ́nà àbáyọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ lẹ béèrè, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò fún yín lọ́nà àbáyọ mẹ́ta.
Àkọ́kọ́.
Ìyá mi tí mò ń bá yín sọ̀rọ̀, mi ò ṣe mùsùlùmí, mi ò sì ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, onífá lèmi pọ́nbélé sí. Tí àwọn tó kàwé nílẹ̀ Yorùbá tó bá tó 100,000, 100,000, ẹ má ní mo sọ òyìnbó, ṣé ẹ̀ ń gbádùn mi sá?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín.
Tí àwọn yẹn bá lè jáde, tó yẹ pé gbogbo ibi tó bá wà tó bá dúró pé àníṣe mi ò ṣe mùsùlùmí, mi ò sì ṣe Kìrìsìtẹ́nì, onífá ni mí, mo sì gbọ́dọ̀ ṣe ẹ̀sìn tèmi náà ní gbogbo ibi tí n bá wà. Tẹ́ ẹ bá gbàdúrà ní ti mùsùlùmí, mo gbọ́dọ̀ gbàdúrà ti tèmi nítọ̀nà ìṣẹ̀ṣe. Ṣé ẹ bá mi dé, ta ni Ọlọ́run?
Mo wà pẹ̀lú yín.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nìyẹn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó sọ̀rọ̀ tó ṣáájú, kò sí kankan nínú wọn tó sọ fún yín pé òun gbéṣẹ̀ṣe ṣáájú níwájú ibi tó bá wà.
Ṣe lọ́kàn sọ pé Ọlọ́run kò wáyé, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Eléwo nu wọn ló dúró ń ta gbangba tó lóníṣẹ̀ṣe ni mí, onífá ni mí, ẹni tó bá wù kó lọ forí sọlẹ̀ ní tèmi máa ń ṣe ni mo sọ fún yín. Wọ́n sì mọ̀ mí bí iṣẹ́ mi, mo máa ń sọ fáwọn òṣìṣẹ́ mi, ẹ wá o, má fi ohun tí ò dá lọ èmi o. Èmi èyí wàásù má ṣe kà fún yẹn o, àmọ́ tójú ẹ bá rí bọ̀ ọbẹ̀ kó fara mọ́ o. Àwọn kan ti bá mi dọ̀wò sẹ́yìn, ifá mú wọn mi ní ọdún yẹn náà ṣọ́kú. Bó ṣe jẹ́ ni mò ń sọ fún yín, ìtani Ọlọ́run. Torí náà, tí a bá ráwọn tó kàwé tó kọ̀ jẹ́ bí 100,000 lásán ó ti tó, tó bá ti lè dúró ní àgbàgbà tán ní à níbi tá a wà yìí lónìí o, tẹ́ bá ti lè gbàdúrà ti Kìrìsìtẹ́nì o, tẹ́ ẹ sì gbà ní ti mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe náà gbọ́dọ̀ gbà tiwa ń bì. Ìṣe náà ń lùbọ́ lẹ́yìn kan, ṣe náà ń sá pamọ́ wọn jáde. Ẹ má jẹ́ kó tọ̀ yìí jẹ́. Ẹni yòówù tó bá pè wọ́n ní, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n fi ṣẹ̀ṣẹ̀ yan gàn? Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run bá ṣe, Ọlọ́run bá wa sọ, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn kan àwògedengbe. Ṣé ìgbádùn mi?
Mo wà pẹ̀lú yín.
Wọ́n ta mi ni mo ṣe ń sọ̀rọ̀ báyìí, mo fẹ́ lè tè mo fẹ́ lè àkọ́kọ́ nìyẹn, ta ni Ọlọ́run ṣe?
À ń gbọ́, à ń dè.
Ṣé ẹ bá mi dè?
Mò ń dè.
Ẹlẹ́ẹ̀kejì, èmi máa ń sọ ọ̀kọ̀ọ̀kan fáwọn tó bá mọ̀ mí dáadáa, ẹ̀yin náà ó sì mọ̀ mí, èmi àti yóò fojú ríra. Mo ní làákàyè ló ń da Yorùbá láàmú, àní làákàyè orí wa ò pé. Ẹni ṣáà wò.
Ẹ ṣáà wò ó.
Ó dáa, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí sà, mo dá oko 5 acre, Fúlàní bá gbogbo oko mi jẹ́, mo gbé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Mo dé oko ńjọ́ kejì, ó rẹ̀ mí. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ oko ní ẹnjìníà òru náà wá. Mo ní à ṣé wọ́n tiẹ̀ ṣèyàn léṣe? Wọ́n níbẹ̀ wọ́n ló dà. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ ró Fúlàní lágbára? Wọ́n lé lọ́nà òun jẹ màálù àbò ìjẹ màálù? Àwọn ń jẹ màálù táwọn bá ṣe ṣíṣe. Ṣé ta ni Ọlọ́run gbọ́ mi o?
Mo ń gbọ́ yín.
Mo wá sọ fún wọn, mo nítorí tiyín bá pé látẹ̀ní lọ, màálù jíjẹ yẹ kó dé èèwọ̀ fún yín. Èmi fi owó dá oko, Fúlàní bà oko jẹ́. Èmi ò wá lọ máa kó owó tèmi sápò Fúlàní dọ̀kejì, ẹ̀rí pórí mi ò pé.
Bẹ́ẹ̀ ni o.
Ní tí Yorùbá ń ṣeré láti ìgbà tí Buhari ti wọlé tí ó jẹ́ kí Fúlàní ní agbára. Ta ni Ọlọ́run tí bá ní kẹ́ má jẹ màálù mọ́, ṣẹ́ gbà sí mi lẹ́nu?
Ah, títí o gbọ́ tí irú èmi o, tí o gba Yorùbá tá a fẹnu kò pa àjẹmọ́ èmi wà lára àwọn tí ó tún enforce yẹ.
Àlẹ́ yìí bí ẹnìkan tẹ́, àlẹ́ yìí bí ẹnìkan tí bá ní kẹ́ má jẹ màálù mọ́, ṣẹ́ yóò gbà sí mi lẹ́nu?
Ìní gbà o, ìní gbà o.
Èmi ò ń sọ̀rọ̀ tèmi bò kẹlẹ́ gbangba wálé àní.
Bẹ́ẹ̀ ni, torí pé bàbá wò pé opinion tí yín ni ẹ fi sọ̀rọ̀.
Ẹnìkan ṣe lè gbégbèsè yẹn lọ́dọ̀ yín. Ẹ má jẹ́ á máa purọ́ fúnra wa. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé ta ni Ọlọ́run gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Hello sir.
Mo wà pẹ̀lú yín, àwọn yẹn gbọ́ yín kétékété.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, láti November 2016, ẹ lọ bá mi kọ́lẹ̀, ọdún mélòó nìyẹn síbi tá a wà yìí?
Bí 8 years, 7, 6 years or 7 years.
Màálù jíjẹ, kí lẹ wí sà?
7 years ni, ọdún 7 sẹ́yìn.
Mi mo fòfin yẹn lẹ̀ lé mi pé màálù jíjẹ ń dé èèwọ̀, mo dẹ̀ dúró tì í. Mo ti ṣe party láìmọye ìgbà lẹ́yìn náà, mi ò lo màálù ń bẹ̀. Ẹ ní kí ni mo máa ń lò?
Kí lẹ̀ ń lò, bàbá mi?
Tí wọ́n bá fẹ́ ṣe party, ẹ̀yin ẹ lọ odò ẹja tó bá súnmọ́ yín. Tó bá kó ẹja 150,000 jáde lódò, ẹ̀ lè jẹ́ tán. Àwọn tó ń fẹ́ jáde ṣe pepper soup náà ń jèrè ẹlẹ́ja. Ẹ gbádùn mi?
Ó yé mi.
Tí Yorùbá bá lòwò jẹ màálù láàrin oṣù 6, Fúlàní dáràn. Àwa là ń jẹ màálù jù.
Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ parọ́. Èmi lọ́ládìẹ kẹlẹ́gbẹ̀ẹ́ tí ń ta díẹ̀, àwọn aládìẹ tá a fẹ́ sìnàwó, adìẹ wọn ó lò, wọ́n mọ̀ tú ni tí ó pọ̀ adìẹ.
Ẹ bàjẹ́ tí Yorùbá 500,000, ìyẹn 500,000. Onímọ̀ ẹ̀rọ lèmi sọ, ìṣirò lèmi máa ń fi lé gbogbo nǹkan tí bá ń sọ. Tí 500,000 Yorùbá tó jẹ́ Yorùbá, ṣe ń gbọ́ mi o, tí wọ́n bá kọ màálù jíjẹ sílẹ̀, tí wọ́n bá lọ ń bá wọn ìyá ọmọ ìyá wọn lọ́jà, ìyẹn tó jẹ́ Yorùbá bíi tiwọn, láàárín ọdún kan, ta ni Ọlọ́run, a máa ní olówó tó tó olówó nílẹ̀ Yorùbá tó máa ju 1,000 lọ. We will have more than 1,000 financially independent millionaires. Ẹ lọ bá mi dè kẹ́kọ̀ọ́ lẹ̀, ó di méjì, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Ó dáa, ṣé wá rí kẹta sà? Ó kọ àwọn babaláwo wa, ó kọ àwọn onífá wa, ó pọ̀. Mo fẹ́ gé sí mẹ́ta kí n má gbàyè ni o. Ẹ ní kí ló dé tí mo sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe àwò.
Ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run?
Mò ń jẹ́ gbèjègbèjọ.
Ta ni Ọlọ́run?
Mo Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ló mọ̀ pé yín. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo tẹ fá, mo gbé fámi wọ gbójú.
Ẹ wo, ẹ jẹ́ má purọ́ fúnra wa mọ́. Gbogbo àwọn pásítọ̀ yín, àáfàá yín mọ ibi tágbára wà, gbogbo wọn náà tẹ fà àjọ ń pàdé ńlé Ifá ni.
Bẹ́ẹ̀ ni, àwọn babaláwo náà lè sóògùn fún wọn.
Nígbà tí olórí burúkú kan tó da awo èèyàn bóra fẹ́ gbẹ̀mí mi bí ọdún 10 sẹ́yìn, ó rán ọfà sí mi ní ọfà yẹn wọnú mọ́tò, kò fọ́ gíláàsì, kò bà mọ́tò jẹ́ mi ni mo sì fẹ́ kú yìí. Mo bá sátọ̀ àwọn àgbà lọ, ẹ dákun, ẹ yẹ lọ́wọ́ kan bòwò oníṣẹ́ ayé rèé. Kódà kí n má fà á lọ́wọ́ ná. Ẹ mọ ibi tó ti kọ àwọn babaláwo wa sà. Ṣe rí gbogbo àwọn ilé ìjọ tẹ́ rí tó kù yẹn, àwọn awo ló wà ń díẹ̀, àwọn náà ń ṣoògùn fáwọn olórí burúkú yìí.
Ogun.
Èmi wá sọ fún àwọn babaláwo wa, mo ní ẹ wà, lẹ́yìn bá fẹ́ rẹ́yìn àwọn olórí burúkú yìí, ẹ̀yin ẹ sọ fún pé tó o bá ti lè dúró lórí pẹpẹ kó o fi fáyan gàn, má wàá ṣe fábì mọ́, wá gbé fàì lọlé ẹ̀. Tani Ọlọ́run ẹgbẹ́ àbẹ́ dáhùn.
Mo ń gbọ́.
Babaláwo wọn ló rẹ́dì láti ṣe?
Kò sí èyí tó lè ṣe.
Ẹ mọ̀ tó sì fà á, kí ló fà á tó ń fẹ́ ṣe? Torí pé àwọn kọ́sítọ́mà àwọn tó pọ̀ jù làwọn oní ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá mélòó ló ń dáfá? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo ní awo lé mẹ́ta, kọ̀ǹfàmà awo ni wọ́n, gbogbo wọn náà dájú tọmọ fàyẹn débi kà sí nǹkan. Àmọ́ owó ń kọ́, ọrọ̀ ajé ń kọ́. Torí náà ṣẹ́rí, mo fẹ́ kí n dúró lórí mẹ́ta yẹn. Èmi fẹ́ fojú kàn yín o, mo máa fún yín láwọn ọ̀nà àbáyọ 10 kan tí Yorùbá bá lè gbé ìgbésẹ̀ yẹn. Ẹ ní ọkùnrin kan bá yín sọ̀rọ̀ àbí pé wo ṣẹ́. Ṣẹ́rí, láàárín ọdún 5, àwọn babaláwo di mílíọ̀nìà. Wọ́n máa sọ fáwọn oníṣọ́ọ̀ṣì pé wá gbé fà rẹ lọ lé ẹ, tó o bá sì lè dúró lórí pẹpẹ kó o fi fá yan gàn, kó o forí kanlẹ̀ fún fáńbẹ̀, wá gbé fà rẹ lọ lé ẹ. Ẹ rí bí ṣọ́ọ̀ṣì ó ṣe tú ní wàràwàrà tọmọ ejò tú kúrò lára igi tán bá nà ọlọ́pàá. Èmi tí mo bá yín sọ, mo ń dúró, mo sọ̀rọ̀, èmi máa fojú kàn yín, mi ò fẹ́ gba ẹlòmíì láàyè, mo fẹ́ gé ní mẹ́ta. Àmọ́ mẹ́ta yẹn tá a bá lè mú lò, ta ni Ọlọ́run ẹ gbàgbé gbogbo à ń pàṣàmọ́ kí Yorùbá, ọ̀nà àbáyọ nìyẹn, kí Yorùbá yé jẹ màálù mọ́ ní àkọ́kọ́ nú ẹ̀. Tí Yorùbá ò bá jẹ màálù mọ́ láàárín ọdún kan, Fúlàní ti dáná. Ẹ gbádùn mi. Tí gbogbo àwọn tó pera wọn ló ní alákọ̀wé ńlẹ̀ Yorùbá tó bá ti mọ̀ pé Ifá lọ́nà, kọ́ máa fi Ifá yan gàǹta gbangba, kọ́ yé sọ ní ẹ̀yìn mọ́. Mi ò fẹ́ gbọ́ Ọlọ́run ní ò bá tó Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá bí ẹ má máa purọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ti fún wa ńlá káyẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, sọ́lá ló sọ̀kalẹ̀ China ló máa ń tún ṣe ni, àbọ̀lọ́ ní president of America, àwọn àlú ọlọ́lọ́.
Òye mi, onímọ̀ ẹ̀rọ lèmi, èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ní báyìí wá ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, àwọn fúnra wa láṣẹ ìgbìyànjú wa ní ìgbìyànjú àwọn UK London náà fi tún lù wọn ṣe, kì í sọ Ọlọ́run wọn pé kí.
Ẹ máa jèrè. Ìkẹta ni mo sọ fún yín pé àwa bá ṣe rú àwọn babaláwo wa lágbára. Owó ni mo ń bìbà agbára yẹn o, torí àwọn babaláwo lágbára tẹ́lẹ̀ o, àmọ́ owó gan lèèyàn fi ń jà, owó kúnkúṣì. Ṣé ń gbádùn mi sà? Ọrọ̀ ajé àpèkánukò, gbogbo wa la máa ní lọ́wọ́, àní ní lọ́rùn. Ṣé ta ni Ọlọ́run gbọ́ mi sà?
Àṣẹ.
Tí gbogbo wa bá ní lọ́wọ́, á wà rú àwọn babaláwo wa lágbára pé ẹ gbọ́dọ̀ ṣe fáfáwọn onírọ̀ yìí mọ́. Gbogbo pásọ̀ tó bá ní fálọ́dọ̀ yín, ẹ pé wá gbé fà ẹ lọ lé ẹ. Tó o bá ti lè dúró lórí pẹpẹ kó o fi fáyan gàn, kó o forí kanlẹ̀ fún fápẹ́ àyífá olókun asọ̀rọ̀dayọ̀ orí mi rèé, wá gbé ifá ẹ lọ lé.
Tó wá síwájú gbogbo ayé kí wọ́n rí pé tó ń ṣe nu.
Ta ni Ọlọ́run ẹ rí bí ṣọ́ọ̀ṣì ó ṣe tú láàrin ọdún 5, gbogbo ẹ̀ ó tù ká yángayánga ni. Bó ṣe jẹ́ nìyẹn, mi ò ní báyìí lákòókò. Ẹ jọ, inú mi dùn fún tẹ̀ ń ṣe yìí. Abẹ́ ìgbádùn mi.
Yes sir.
Mo ń yìn yín lágbo, mo kí yín, mo kì yín. Èmi àti bàbá wa dé Ifá Ìwàlẹ̀ sísì ti sọ ọ̀rọ̀. Tí n bá dé ọ̀dọ̀ wọn, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo fẹ́ fojú kàn yín, ní àwọn nǹkan tí mo fẹ́ bá yín sọ lọ́tọ̀. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, mo dúpẹ́ ara mi, kò dúpẹ́ rẹ, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹlòmíràn tún ti pè wọlé, ẹja tó gbọ́, ẹja ń gbọ́ èrò gbà tiwọn náà. Ẹ kálẹ́ o.
Ẹ̀lú, ẹ káalẹ́.
Orí ètò lẹ́wà.
Ẹ̀rọ fún ètò.
Ọlọ́run ló ń tò ó.
Àdúrà wa gbà ó.
Àṣẹ.
Ọlọ́run á bá wa ṣe.
Àṣẹ. Kí ni ọ̀nà àbáyọ fáwọn ọmọ Yorùbá ní tagbéwálẹ̀ yìí?
Ọ̀nà àbáyọ náà ni àwọn èèyàn ti sọ, àwọn gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀nà àbáyọ náà ni wọ́n sọ. Sọ pé kájọ tá a bá jọ lò ṣọ̀kan lóòótọ́, Ọlọ́run táyì tí gbogbo wa ń pè kò yàtọ̀. Ọlọ́run kan náà ni.
Kò yàtọ̀, kò sì yẹ kó sì lè dájà lẹ̀ láàrin wa.
Kò sì yẹ kó sì lè dájà lẹ̀, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn sì kejì wa kẹta yẹn rí gẹ́gẹ́ bíi pé Ifá ẹ̀sìn tá a ti pa tì, Onífá lèmi ò pọ́nbélé, ọmọ babaláwo ni mí, ọmọ Àràbà of Ọ̀làland, Èjìgbò Local Government ní ọ̀dọ̀ títí wa.
Lọ́dọ̀ àwọn bàbá mi Fáṣekísà.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kí ẹ̀sìn dájà lẹ̀ láàrin wa. Ìgbà wọn rí bí pé nǹkan yẹn pé ó lè párò ayé la bá fà. Àwọn ọmọ sọ ní sọ pé ẹ̀sìn yìí ó ti kú, ẹ̀sìn tí ọ̀yá ṣe mọ́, ẹ mọ́ bọ́gí, ẹ mọ́ bọ̀pẹ̀. Tí a bá fẹ́ tu nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n bá ní àwọn ń sọdún, kí ni wọ́n ń ṣe tí wọ́n á ṣe tí wọ́n jà mọ́ wò.
Mọ̀rìwò, bẹ́ẹ̀ ni.
Ògún ni wọ́n ń bọ̀, Ifá.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n gbà mọ́rìwò, bóyá àjíǹde ni wọ́n pè.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ àjíǹde àwọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló wà nínú Mùsùlùmí. Wọ́n sọ pé ẹjẹ́ á kírun wákàtí wa lẹ́ẹ̀mẹ́àrún lójúmọ́ tí wọ́n á forí kanlẹ̀. Tẹ́ ẹ bá délé Ifá, ẹ̀ forí kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ ẹ bá kọ́kọ́ délé Ifá. Ọ̀nà wa dà tá a bá ní ká tù lọ ká tù bọ̀, ọmọ ìyá kan náà gbogbo wa, ṣùgbọ́n àwọn ní ìjà. Àwọn ní ìjà sí ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ̀ ní àyè nǹkan yìí kọjọ mọ́ra wọn. Wọn pé ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ lóòótọ́, ẹ jẹ́ ká gbà pé kí gbogbo wa lò fẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá ní àwọn fẹ́ mọ́ fi ẹnu ṣe nǹkan kan àbí láti fi ba ọ̀kan jẹ́, fàjẹgàn mọ̀ pé àwọn tí ń dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká lò fẹ́, Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi.
Ṣùgbọ́n ò ní bàjẹ́.
Ẹnì dáàmú.
Ẹ ra sà.
Ẹ ṣé, mo dúpẹ́ ìfowópamọ́ yín ṣe. Ah, àwọn èèyàn sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ lórí ètò wa táyé alẹ́ òní. Ní tá à ń sọ ni pé ọ̀nà àbáyọ ọmọ Yorùbá, bọ́mọ Yorùbá kan bá ń gbé òkè, ìkọ́ ọmọ gbé wálẹ̀. Kí ni ọ̀nà àbáyọ fún gbogbo oríkèéríkèé ilẹ̀ Yorùbá yìí? Fún ní ọ̀nà àbáyọ. Hello, hello. Ogbó atọ́ àsúre ìwòrìwò fún. Ó yá, ẹyẹ dáṣọ káàpà.
Ṣé tí tó bá sọ pé Ọlọ́run kan náà là ń sìn, Ọlọ́run kan náà kọ́, èmi ò jẹ́ kí n mọ̀ bọ̀, èmi ò believe pé Ọlọ́run kan náà là ń sìn, because tó bá jẹ́ pé Ọlọ́run kan náà là ń sìn, tó bá jẹ́ pé Ọlọ́run kan náà là ń sìn, ó yẹ kí àáfàá imam tó bá bẹ́ ajá nídìí ògùn, ó yẹ kó lè wá jẹ àjọ jẹun bẹ̀. Tó bá yẹ pé Ọlọ́run kan náà là ń sìn, ó yẹ kí àwọn oníṣẹ̀ṣe àbọ́lọ́sùn, ó yẹ kó lè lọ ṣe ìwúre ní inú mọ́ṣáláṣí, tínú àwọn onímọ́ṣáláṣí náà dẹ̀ máa dùn sí, táwọn mùsùlùmí tínú wọn máa dùn sí gan pé ah, àwọn Ọlọ́run kan náà là ń sìn.
Church àbí mosque?
Ó lè yẹ káwọn oníṣọ́ọ̀ṣì náà, tó bá pè wọ́n pé, táwọn Muslim bá pè wọ́n pé ó yá o, ẹ máa bọ̀ ní bíbà yìí o, a fẹ́ ṣe ètò àdúrà kan tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà máa wà bẹ́ẹ̀ o, bóyá èṣù la fẹ́ pọ́n bẹ́ẹ̀. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bọ́ wà pẹ̀lú yìí.
Tó bá jẹ́ pé èṣù la fẹ́ bọ nínú mọ́ṣáláṣí o, ó yẹ ká lè ṣe é